TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ìrírí Ìfẹ́, àkànṣe ètò fún ayẹyẹ àyájọ́ olólùfẹ́. Ìrírí Ìfẹ́, àkókò láti fi ìfẹ́ hàn sí àwọn olólùfẹ́ wa. Ìrírí Ìfẹ́, ìgbésẹ̀ láti ṣàwárí àtúnṣe ìfẹ́ tó ti sọnù. Ọjọ́ Ajé, ọjọ́ 14 oṣù kejì ọdún 2022, láti agogo 2 sí 3 ọ̀sán péré lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ìrírí Ìfẹ́, ṣàwárí ẹni bí ọkàn rẹ. Ẹ ké sálára, ẹ ránṣẹ́ sájèrò, ẹ má gbàgbé ọ̀rọ̀gún àga pé ọjọ́ Ajé Monday, ọjọ́ 14 oṣù kejì làkànṣe ètò yìí yóò wáyé. Àǹfààní sì wà fún yín láti sọ ìrírí ìfẹ́ yín lórí ètò. Ìrírí Ìfẹ́, ṣàwárí ẹni bí ọkàn rẹ.
Olólùfẹ́ mi o.
Hey.
Olólùfẹ́ mi o, òtútù ń mú mi bọ̀ wálé o.
Hey. Olólùfẹ́ mi.
Tẹ́tẹ́rẹ́.
Olólùfẹ́ mi.
Òtútù ń mú mi bọ̀ wálé. Tẹ́ tẹ́ òtútù ń mú mi Adébẹ́jú, òtútù mú mi.
bọ̀ wálé o. Òtútù mẹ́mi gan.
Òtútù mú mi.
Òtútù èsì kọ́ lélẹ̀.
AC kọ́ o.
AC kọ́ lélẹ̀.
Òtútù ìfẹ́.
Ah.
A máa ń gbọ́ olólùfẹ́ mi ọ̀wọ́n.
Ẹni bí ọkọ mi.
Ẹni bí ọkọ aláàánú mi.
Olóore mi.
Ah, ọkàn Ah, méjìká bá sì lọ yẹ.
Èjìká mi. Ah, kò dáa, aṣọ ò ní dúró.
Aṣọ ò ní dúró. Ah, ìfẹ́ yìí ga.
Bẹ́ẹ̀ni.
Olórin kan tí mo rántí, ìfẹ́ yìí ga o. Ìfẹ́ yìí lè o. Ìfẹ́ tó máa dùn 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 dálẹ́ o. Pẹ̀lẹ́ tó máa ń tẹ̀ ẹ́. Ndá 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 ndá. Ó pọ̀.
Ó yà payaski.
Ó ṣe kí ni yóò gba ski yaski ski yaski.
Ó mìíní jọjọ.
Ẹ káàbọ̀ sórí ètò Ìrírí Ìfẹ́ lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bá a ti sọ fún yín láàárọ̀ kùtùkùtù nígbà tá a wà lórí ètò
Ǹjẹ́ ti gbọ́?
Ajá kó yé yín wípé aago 2 sáago 3, ẹ má bínú, àṣà ò pẹ̀lú oko bẹ́ẹ̀ ṣe mọ̀ pé a nílò àti múra ṣé tí ẹ̀rọ Adépéjú.
Bẹ́ẹ̀ni, a gbọ́dọ̀ gbáradì.
Odidi ọdún kan ló fi múra láàárọ̀ yìí.
Dókítà, ẹ mọ̀ jára wọ̀ mí o.
Mi ìjárawọ̀ rẹ.
Ẹ mọ̀ jára wọ̀ mí.
Mi ìjárawọ̀ rẹ.
Ǹjẹ́ pé láàrin ìṣẹ́jú àyà mo ti múra tán.
Ìṣẹ́jú àyà tó ń sọ yẹn, ṣe mọ̀ pé níjọba ọ̀run ìṣẹ́jú kan bí 1,000 years Ìṣẹ́jú àyà ẹ tiẹ̀ Wákàtí 2 àmì.
Ọlọ́run á dáríjì. Ọlọ́run á bá mi dáríjì. Torí tí yín náà ni.
Torí tèmi.
Torí tí yín ní a ṣe gbogbo ẹ̀.
Má sọ pé torí tèmi, má sọ pé torí tèmi.
Tábà tó ṣe tó ẹ máa ní pé kinní kan ìṣe láwọn ọmọ ẹlẹ́sẹ̀ sòsò yẹn tí wọ́n máa dà yín láàmú.
Ìtorí ẹ̀ ló ṣe wá- ìtorí ẹ̀ ló ṣe wá pẹ́- Ìtorí ẹ̀ ló ṣe wá pẹ́ ká tó wá sóde.
Ẹ jẹ́ á pẹ́ o. Ká lè múnú yín dùn náà la ṣe ń ṣe gbogbo
Kẹ́ lè múnú mi dàbí kó lè múnú àwọn ará ilé dùn tó jẹ́ sọ̀rọ̀ ní láìpẹ́. Samuel Olúbáyọ̀ Ọlámídé, MC tó gba skiyaski miskiyaski yagba yaski, entertaining, refreshing and tantalizing. Olórin ẹ̀mí tó dáná ẹni pé bí mo ṣe ń sọ báyìí ẹni pé mò ń fi ìfẹ́ sí.
Bẹ́ẹ̀ ni, tìfẹ́tìfẹ́ ni.
Ah, olólùfẹ́ mi ọ̀wọ́n. Ẹni bí ọkàn Aláàánú mi.
Èní ilé ní jẹ́. Ó ga jù.
Èjìká mi.
Ó pọ̀.
Ẹ̀wù mi.
Ó yéye.
Ojú mi.
Ó lála.
Agbárí mi.
Bóun náà ṣe fẹ́ sí ẹ jẹ́ kán mọ̀.
Èrò ọkàn mi. Ah.
Ṣó tún kù?
Oh, mo nífẹ̀ẹ́ rẹ lọ́pọ̀.
Àbí ká ṣẹ́kù?
Nígbà tí mò ń bọ̀ wá sílé ayé, ìwọ lẹni tí mo rí
Orí mi wú o.
wípé mo fẹ́ fẹ́.
Ah, ah.
Nígbà tí mo wá délé ayé tán, mo rìn sọ́tún, Mo lọ síwájú,
Ẹ rìn sósì. Ẹ lọ sẹ́yìn.
Mo dókè òkun, mi ò rírú olólùfẹ́ mi.
Orí mi wú o.
Eyín mẹ́nu gún, ọ̀bọ̀rọ̀ yẹjú, òrékè lẹ́wà.
I'm blushing.
Adékéjì káwọn ará ilé.
Ẹ káàbọ̀ sórí ètò yìí, àkàntún ètò tún lélẹ́yìí fún àyájọ́ àwa olólùfẹ́. Bẹ́ẹ̀ ni, àtọkọ àtìyàwó, gbogbo wa náà ni ètò yìí ló wà fún. Ẹ káàbọ̀ sórí ètò. Orúkọ mi ni Adépéjú Adégbìtẹ́, ọmọ nípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí, adúmáadán presenter.
Ẹ rí i pé ìpínlẹ̀ Ọ̀ṣun ni mo lọ.
Ìyàwó dókítà lórí ètò.
Lórí ètò, ẹ fi lórí ètò yẹn.
Bẹ́ẹ̀, lórí ètò.
Lórí ètò. Ẹ rí i pé ìpínlẹ̀ Ọ̀ṣun ni mo lọ, ìpínlẹ̀ ọmọlúàbí.
Ẹ mójú lọ sọ́jà. Ẹni tó bá ń wáyàwó tó bá kọjá ìpínlẹ̀ Ọ̀ṣun, ah, mi mọ ibi tó tún lọ o.
Ẹ ó lè máa lọ Kàfàǹṣà.
Ẹ kí ló ah.
Kí ni wàá lọ bẹ̀ àbí?
Àṣejù nìyẹn o.
Ṣẹ́rífẹ́ tí mo rí yìí, ah, ó ga jù. Ẹ rí adúmáadán.
Ẹlẹ́yinjú ẹgẹ́.
Dókítà ìjọ.
Téèyàn bá wo orun ẹ̀ gan-an, láti ìjọba ọ̀run náà ti ṣe irun yẹn wá.
Ah, kí ló dé? Ẹnu náà ni.
Tẹ bá dẹ̀ wá wò, ẹ rí i pé ìyàwó mi sín gbọ̀nlẹ̀.
Ẹnu ti dùn jù.
Ó wá mo nífẹ̀ẹ́ lára ìyàwó mi.
Kí la fẹ́ ṣe?
Òun ni bó ṣe sín gbọ̀nlẹ̀. You see, eyín ẹ̀yẹn tó bá rẹ́rìn mú sẹ́, ẹ rí bó ṣe ń dá mi lọ́rùn.
Ó máa wà gábàrà bẹ́ẹ̀ yàrá lé.
Ọlọ́run ó ṣàánú. Àwa nìkan kọ́ la wà lórí ètò.
Bẹ́ẹ̀ ni.
Àwa nìkan la fẹ́ ṣètò.
Àwa kọ́ o.
Àwọn tó fẹ́ ṣètò ti wà lórí ètò.
Wọ́n ti wà níkàlẹ̀.
Tọkọ-tìyàwó tí ì ṣe àmúlùmálà bíi tiwa, tí ì ṣe mọ̀kàrúrù, tí ì ṣàwúrú jẹ bíi tiwa báyìí.
Bíi tiwa. Adarí. Bẹ́ẹ̀ni.
Àwọn tọkọ-tìyàwó, Mr and Mrs. Ah, mo ní ìbéèrè tó pọ̀ lónìí.
Ó pọ̀ tá a fẹ́ bi wọ́n.
Fún ara wọn náà máa dákọ̀ ara wọn.
Wọ́n á dá Bẹ́ẹ̀ni.
Tó bá ti wá dákọ̀ ara wọn tán, á wá bẹ̀rẹ̀ béèrè.
Ní kíákíá.
Ọkọ ó béèrè.
Ìyàwó béèrè.
Ọkọ ó béèrè.
Ìyàwó béèrè.
Bóyá kémi fèsì ìyàwó, kí wọ́n fèsì ọkọ.
Kémi fèsì ọkọ, kò sí wàhálà.
Irọ́, já máa mix.
Ká máa mí sí ẹ, ó dáa. Ọkọ tó dáa ya.
Àwọn tá a ní ilé agbára, àwọn náà ni Mr and Mrs. Ẹ bá wa dárúkọ yín, ẹ bá wa kí àwọn aráalé.
Ẹ káàsán aráalé. Orúkọ tèmi ni Àbátàn Ṣẹ́gun Benjamin.
Nígbà tí orúkọ olólùfẹ́ yín jẹ́?
Ok, ìyàwó mi ló wà lẹ́gbẹ̀ẹ́ òsì mi.
Ẹ bá wa kí àwọn aráalé.
Mo máa ń pè ní olórí.
Ẹ máa ń pè lólórí.
Olórí láàfin.
Ẹ rí i pé wọ́n gentle, wọn kì í sọ̀rọ̀ lọ́pọ̀.
Bẹ́ẹ̀ ni, ibi tẹ́ bá fi omi sí lẹ́nu wọn, ìbẹ̀lẹ̀ máa bá.
Ó dà, ẹ bá mi kí àwọn aráalé.
Ẹ káàsán ẹ̀yin aráalé. Orúkọ tèmi ni, as in, ọkọ mi ń pè mí ní Olórí Àbátàn. Orúkọ tèmi ni Olúwakẹ́mi Àbátàn.
Olúwakẹ́mi Àbátàn.
Aya Àbátàn.
Ah, olórí Àbátàn.
Ó lágbára.
Ojú tí bàbá ìgan fi ń wò wọ́n, ó ṣe bí kí n má Ó ṣe bí kí n lọ.
Lórí ètò. Àbí Godwin, ìgbà wo Ọlọ́run.
Adépéjú. Mo mọ̀ pé ọjọ́ wedding tiẹ̀ gan, ó tún post Godwin. Ah, Mr and Mrs Àbátàn.
Àbátàn.
Ẹ̀yà bẹ̀rẹ̀ béèrè ní pápápá.
Bẹ́ẹ̀ni.
Adépéjú, mo fẹ́ béèrè lọ́wọ́ wọn, báwo lẹ ṣe pàdé?
Dókítà.
Ẹ̀yin ní kẹ́ kọ́kọ́ dáhùn. Báwo lẹ ṣe pàdé olólùfẹ́ yín? Mrs kí lẹ pé orúkọ yín?
Olúwakẹ́mi.
Olúwakẹ́mi.
Àbátàn.
Ẹ ṣeun elétò àbí olóòtú àbí ọ̀lẹ́ ṣe ń sọ.
Olóòtú.
Ẹ máa bá mi máa gba Yorùbá mi lọ díẹ̀ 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 díẹ̀.
Kò sí wàhálà, ẹ máa mix ẹ, ẹ máa mix ẹ. Mo mọ̀ pé Yorùbá yìí, Yorùbá abroad ni, ẹ máa mix.
Wọ́n gbélé.
Bí mo ṣe bá ìyàwó mi,
Pàdé.
bí mo ṣe bá pàdé, ìbéèrè ńlá ni.
Ó lágbára.
Ní iye yẹn, mo ṣe parí NYSC.
Ẹ ṣẹ̀ sìn rúùlù tán.
Ẹ̀hẹ́n. Mo dẹ̀ ní ẹnìkan tí mo fẹ́ ń gbà yẹn, tí mo ti àti mọ́jọ́ àti ṣe gbogbo ẹ̀ àti ní a fẹ́ lọ ṣègbéyàwó. Àṣé òun ní another plan. Mo gbà pé Ọlọ́run náà ló ń ṣe gbogbo ẹ̀.
Ló ṣe bẹ́ẹ̀.
Ìyàwó mi tẹ̀dẹ̀ rí.
Ẹ má bínú, àwọn àṣé òun ní another plan. Ẹ wá sọ yẹn délẹ̀ náà kí ẹ tó pe ìyàwó yín. Ó ṣàfún yín ní breakfast.
Ó fún yín lóúnjẹ àárọ̀.
In fact, ó funny.
Ẹ kì í ṣe pé ẹjọ́ oúnjẹ àárọ̀ nìkan, ẹ wọ́n tún serve tọ̀sán mọ́.
Àti tálẹ́ gan pẹ̀lú.
Ó yẹ Continue báyẹn, ìyàwó mi tẹ́ ẹ rí.
So mo dẹ̀ ní wedding kan tá a fẹ́ wá sí l'Àbújá. Èmi ni chairman committee of friends. Ẹni yẹn fi mílẹ̀ ní èdè ọjọ́ kan sí February 1st. Èmi ọmọ February 1st dẹ̀ lèmi. So a day to my birthday ló ṣe, ó dẹ̀ dábẹ̀ náà.
Ọjọ́ bí
So mo wá wá sí Àbújá padà. Ọ̀ṣun ni mo ti serve ní Ẹdẹ. So mo wá wá sí Àbújá padà láti wá fún wedding yẹn. So ọkàn mi pé kí n ṣáà wá sí wedding, kí n dẹ̀ padà, kò sí ètò kan mi, mi ò tiẹ̀ fẹ́ ní
Ẹ tiẹ̀ fẹ́ mọ nǹkan kan.
Ẹ fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ọkàn ti fọ́ sí wẹ́wẹ́wẹ́ àti
Ó yé mi, ó yé mi, ó yé mi.
Mo ṣáà rí ẹni yìí, òun náà wà lára committee of friends.
Ìyàwó.
Fún ẹni yẹn. Èmi dẹ̀ ni chairman committee of friends yẹn.
Gẹ́gẹ́
Ok, committee of friends kan náà tẹ́ ẹjọ́ wà.
Tájọ wà.
Làwọn náà wà bẹ́ẹ̀, àwọn lọmọ ẹgbẹ́.
Ọmọ ẹgbẹ́ chairman.
Èmi ò mọ̀, mi ò bí mo ṣe sọ tẹ́lẹ̀, mi ò ní kankan lọ́kàn. Ẹgbẹ́ kí obìnrin kí la fẹ́ fi wọ́n ṣe ń gbà ẹ̀ pé ọkàn mi ti lọ kúrò lórí ẹ̀ normally. So ọjọ́ yẹn mo ṣáà sá káàkiri. Bó ṣe gbé àpò owó ẹ̀, bag, ó kàn gbé fún mi, "Please, ẹ bá mi mú dání." Ó ń ṣe iṣẹ́ lọ, èmi kàn gbé mo ta lélẹ̀ tó ń gbé báàgì fún mi, kí ló fi báàgì ẹ ṣe? As a chairman na mi ò lè sọ pé no.
No.
Mo ká sára. So later mo wá Ìgbà tó ti à ń kó chairs, à ń ṣe everything, mo ṣàwọn ìpè àtàlélẹ̀ tó wà active báyìí.
Lẹ́yìn tẹ́ ti jẹ breakfast, tẹ́ tún rántí pé Ọyọ ẹ̀ ṣó.
Breakfast lọ́jọ́ kìíní àná.
Ẹ mọ̀ pé tíyàn bá da ẹ̀ rí níwà ẹ̀. So even bí ojú mi ṣe díngbà yẹn tí mi ò ní kankan lọ́kàn, but mo sì ń rí ìwà kankan. After àgbà tó ti lọ ṣe gbogbo ẹ̀, wọ́n á gba báàgì ẹ̀. Alẹ́ ọjọ́ yẹn náà, níbi tá a ti gbogbo àṣejọ ń jókòó, àbúrò mi jókòó sẹ́gbẹ́ mi. Lòun wá síbẹ̀, mi ṣáà mọ̀ nǹkan tó ṣe, àbúrò mi ṣáà dìde fún kó jókòó.
Ah, ah.
Àbúrò mi yóò dẹ̀ kó ń gba rubbish látọ̀dọ̀.
Wọ́n ń gbàgbàkúgbà.
Àtọ̀ kò ń gbàgbàkúgbà bó fún láyè kó jókòó. Ká tó túmọ̀, mọ́mí náà tún wà ń bẹ̀ náà, kẹ́tùmọ̀ wọn àti mọ́mí náà tún ti ní one or two encounter bẹ́ẹ̀ náà.
Wọ́n tún jọ ń sọ̀rọ̀. Ẹ̀mí mímọ́ o.
Ó ga.
Mo wá padà lọ fún ibi lẹ́yìn wedding yẹn, mo padà lọ sí ibi tí mo ti ń serve.
Ìbẹ̀rẹ̀ ṣáà ti pàdé.
Ẹ ṣáà gba nọ́mbà lọ́jọ́ yẹn.
Mi ò gba nọ́mbà bẹ́ẹ̀ pé wà ní committee of friends.
Ok, ẹ ṣáà ti pàdé.
Wọ́n wà ní committee of friends tó mọ̀ pé wọ́n máa ní WhatsApp group.
Bẹ́ẹ̀ ni, ó ti yé wa, ó ti yé wa. Wọ́n á máa sọ̀rọ̀.
Wọ́n máa sọ̀rọ̀.
Ẹ ṣeun. Kí ni ohun tó wá kọ́kọ́ wù yín lára ìyàwó yín gan tẹ́ fi ní "Arábìnrin ẹni bí ọkàn mi ni"? Kí lẹ rí lára wọn gan?
Ìwà ẹ̀.
Àkọ́kọ́.
Ìwà ẹ̀, àti pé ó ní bọ́n ṣe ń sọ respect ní Yorùbá.
Ìbọ̀wọ̀
Ó ní ìbọ̀wọ̀ fún àwọn òbí ẹ̀. Fún àwọn òbí ẹ̀.
Èyí ó ti rí lójú wọn náà.
Fún àwọn òbí ẹ̀, torí gbà tí mo ṣe ṣetán níbẹ̀ tí mo wá sílé padà, kí n wá kí ó ní à òun fẹ́ mú mi lọ bá mọ́mì òun. Pé ẹni tí òun ò bá tí mọ́mì òun bá ti gbà kó jẹ́ ọ̀rẹ́ òun, òun ò kí ń bá ṣọ̀rẹ́, bó jẹ́ ọkùnrin, bó jẹ́ obìnrin.
Nǹkan àkọ́kọ́.
Àmọ́ ẹ pé irú ẹni tí a rẹ̀ filẹ̀ tẹ́lẹ̀ kò jẹ́ kí n mọ so mọ ẹgbẹ́ àǹkan tí mo struggle fún láti gbà ẹlẹ́nìkan fún mi ní
àwọn tó
Olówó ṣe wẹ́rẹ́ Láì gba visa.
lọ́fẹ̀ẹ́ ló fò. Yóò dá.
Mo ṣe tẹ́rí sí.
Bẹ́ẹ̀ ṣe tẹ́rí sí.
Ah, hey, smart guy.
Ó dà, Mrs. Olúwakẹ́mi Àbátàn, ẹ̀yin lọ̀rọ̀ tèmi kọjú sí báyìí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, wọ́n ti sọ ibi tẹ́ ẹ ti pàdé, mo dẹ̀ rí wípé ẹ gentle bọ́n ṣe sọ lóòótọ́, oníwà tútù
bí àdàbà.
Àmọ́ ìbéèrè mi ni wípé ǹjẹ́ nígbà tẹ́ ẹ pàdé, kí ni nǹkan tẹ́ ẹ rí lára arákùnrin yìí, ìyẹn Mr. Abatan?
Olówó orí yín.
Olówó orí yín tẹ́ ẹ rí tẹ́ ẹ pé bóyá ká tiẹ̀ try ẹ̀ wò, àbẹ́yìn náà ní àbí wọ́n ti kọ́kọ́ fẹ́yìn náà ní breakfast kẹ́ ẹ tó.
Ẹlòmíì níbí kan. Kẹ́ tó gbà.
Ẹ mọ̀ pé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sí ẹ̀dá, as in Ọlọ́run kọ́ pé ó máa rí bẹ́ẹ̀ ni. Àdó èmi náà ti rí lórí pé mo wá sàbújá nígbà tí mo wà lẹ́kọ̀ọ́ bọ́ ẹ mọ̀, téèyàn bá ṣubú, èèyàn máa tún dìde ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ṣe ń bá dá ni àtúngùn.
Àtún ní gùn. So wedding tí mo lọ, wedding ló jẹ́ wedding àkọ́kọ́ tí mo kọ́kọ́ lọ nílé ayé mi.
Ẹ ti rọ́kọ. Gbogbo ẹ̀yin tẹ́
Ẹ wo, ẹ pè mí sígbéyàwó yín o.
Ẹ jọ ẹ, mo wà available fún gbéyàwó.
Bẹ́ẹ̀ ni o, lọ́jọ́ Sátidé yìí máa lọ.
Mo wà available.
Ah, gbogbo tí bá
Ẹ̀yin tẹ́ tètè, ẹ̀yin tẹ́ tí ìrọ́kọ ẹ àṣepẹ́ ìlọ wedding ẹ̀ ń ṣó.
And ọjọ́ mi débẹ̀, mo rí pé iṣẹ́ pọ̀, but àwọn guests mi, just because wọ́n fix irun wọn, wọn ò fẹ́ ṣe anything. Ẹni yìí dẹ̀ ni ó close mọ́ mi gan, because nígbà tá a jọ ń kọ́ iṣẹ́, mo rí ìdíwé bóyá ìgbà mi ò máa sóúnjẹ láti ilé ẹ̀, ó máa gbé wájú máa jẹ́. So mi ò tẹ̀ ẹ̀ wọ́n pé mo múra or anything, mo ṣáà gbé bag fún wọn. Ọdún mi ò mọ̀ wọ́n, but at least ẹni tó ń ṣe wedding mọ̀ wọ́n, tó bá tẹ̀ máa gbé owó mi sá lọ, ó máa trace wọn.
Bẹ́ẹ̀ ni.
So mo ṣáà gbé báàgì fún wọn, mo wá pẹ̀lú mi fix way fún, mo dẹ̀ tún gbé ṣíà sórí. Àjọṣe bọ́ gbogbo ìgbà yẹn ṣá, ọkàn mi ò lọ pé èèyàn ti máa because mi ò bá ọkọ lọ. And èmi dẹ̀ ní most gbogbo àwọn táwọn bẹ̀, kò sí tí mo mọ̀ torí mi ò jáde lẹ́yìn lady tó ń ṣe ìyàwó. So ní alẹ́ ọjọ́ yẹn ṣá, wọ́n rẹ̀ ní group, wọ́n ní ká dá owó kan fún fuel. Èmi ò mọ̀ wọ́n because DP wọn, àwọn méjì ló wà ń bẹ̀. So mi ò
mẹ́ni tó jẹ́ gangan.
Ẹ mẹ́ni tó jẹ́.
Mi ò mẹ́ni tó jẹ́.
Bọ́yá ọkùnrin ni, bọ́yá obìnrin ni.
So àwọn náà ò dẹ̀ mọ̀ mí, torí èmi náà fi picture mi sí DP.
Orí DP, ok.
So wọ́n wá bèèrè lọ́wọ́ gẹ́yìn pé ẹni tó ń jẹ́ Kẹ́mi dà, táwọn fẹ́ owó ẹnìkan ló kún gẹ́yìn wà náà. So wọ́n ní, so ẹni yìí ni Kẹ́mi. So wọ́n ṣàwà bá mi, wọ́n gbowó yẹn. Àní orí iṣẹ́ tí mo wà, àbúrò wọn ló jókòó síbẹ̀, but àbúrò wọn ó respect obìnrin. So
Ẹ̀yin ọkùnrin ṣe ń gbọ́, má pe dókítà o, torí ọwọ́ òsì mi báyìí lọ́wọ́ o.
Bẹ́ẹ̀ ni o.
So mo rí i pé mo dúró, kò wá ó wá fi bá ní pé òun jókòó, obìnrin dúró.
Ó dúró.
Ó dẹ̀ dìde fún mi. Ó ṣe wá dì mọ́ pé imagine, Ẹni tí mi ò mọ̀ tẹ́lẹ̀. Àwọn tó nígbà tó wá ń jó, mo wá rí mummy kan náà, wọ́n ń jó, and most àwọn tó wá ń bẹ̀, ojú wọn white jù mí lọ. So mo wá ṣàfihàn mi sí as in ẹgbẹ́ kẹjẹwú ọ̀.
Ẹ̀rọ dúró yín jẹ́.
Ẹgbẹ́ Jẹ́gẹ́dẹ́.
So mi wá rí mummy wọn tán dé, mo kàn lọ bá wọn aṣáàjọ jó, àti mi ò mọ̀ wọ́n rí o.
Ẹ ṣe wàá mọ̀ pa wọn gan ni mummy wọn.
Ẹ mọ̀ pé ìyá ọkọ to be.
Hey, ẹ wo bọ́lá ṣe ṣiṣẹ́.
Even àbúrò wọn last born obìnrin gẹ́gẹ́ náà wá àjọ ṣeré. So after gbà yẹn.
Ẹ̀jẹ̀ lórúkẹ.
Bẹ́ẹ̀ni o.
Jẹ́ bàbá lẹ́jẹ̀ lórúkẹ.
Ó ga.
Ẹ wò, torí àkókò wa, ó ti yé mi báwọn.
Ó ti yé wa. Ẹ jẹ́ kí èmi náà béèrè.
Béèrè ní ṣókí.
Ìgbà tẹ́ rí ọkọ yín, kí ni èrò yín nípa wọn nígbà tẹ́ kọ́kọ́ pàdé pé ah, ẹni yìí Bẹ́ẹ̀ ni, kí ni èrò yín nípa wọn?
Tí wọ́n láwọn fẹ́ fẹ́ yín?
Ọdún nígbà tó sọ wípé wọn ò kọ́kọ́ fi fífẹ́ sí, àwọn kan chat normal, à ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀.
Wọ́n gbé pàrọ̀ wá.
À ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀.
Hey, Mr. Abatan.
But as in, according to bí nǹkan ṣe ń lọ, kíyàn tó ṣe gbogbo ọ̀rọ̀ kọ́kọ́ fi sọ́ lọ́run lọ́wọ́. So mo ṣáà pé ẹni yìí ò tó yẹ pé ọkọ mi ni, mo fẹ́ rí nǹkan báyìí, mo fẹ́ rí nǹkan
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà ti ń
Ẹ̀ ń béèrè fún àmì.
báyìí. Because the way bá ṣe ń chat, ó ní ọ̀kọ̀ọ̀kan tó
Ó ti fi hàn pé
Ó dàbí pé
Mr. Abatan, ẹ gùdù gan o.
Ẹ lágbára gan o.
Iná yín ó ṣàìn o. Ọ̀dà Mr. Abatan, abala àkọ́kọ́ rè ká tó lọ sókè lọ́hùn-ún, ká tó wá bọ́ sí abala kejì.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti ṣe bẹ́ẹ̀, tọkọ ó ti pàyàwó láyò tàbí ìyàwó ó ti
pa ọkọ láyò.
Ẹ jẹ́ bèrè, ǹjẹ́ ẹ kó tó di wípé ẹ̀yin méjèèjì ni, kó tó di wípé ẹ gbà fún ọkọ yín, kó tó di pé ẹ gbà fún ọkọ yín, ǹjẹ́ ó ní àwọn challenges káwọn ìdojúkọ kan tẹ́ ẹ face kó tó di pé ẹ gbà fún? Ẹ̀ẹ̀kejì, ṣé ẹ lè rántí àwọn ọ̀rọ̀ ìfẹ́ bíi àwọn love stories tán máa ń, bóyá wọ́n ní love story kan tí wọ́n sọ fún yín tẹ́yìn náà fọ̀ fún, ẹ sọ fún wa.
nígbà yẹn,
Àjọ number one, mi ò rí any love story, but nǹkan tí mo kọ̀ rí ni pé bí a ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀, a kọ́kọ́ bẹ̀rẹ̀ bí ọmọ ìyá.
Bí ẹ̀gbọ́n àtàbúrò.
And èmi dẹ̀ ní mo jẹ́ ọ̀kan tó jẹ́ pé èèyàn tí mi bá lè fi wọ̀n ní gbangba kí n bá rìn. So mo sọ mọ́ ìgbà ó máa ní èèyàn kan tí a jọ ń chat o, nǹkan tó máa ṣe, wọ́n lè ní do video chat, let me see you.
Chat, Ok, WhatsApp.
So mo ṣáà sọ mọ́ mi ní, "Ah, kí ló ṣẹlẹ̀?" Mo ní, "Ah, ẹni yìí nǹkan kan bẹ́ẹ̀ yẹn." Wọ́n níbo ló ń gbé? Mo ṣáà sọ everything fún wọn ní òkè. And ọjọ́ tó kọ́kọ́ dé padà sí Àbújá, wọ́n ní kí n wá rà wọ́n. Mo ní no, ẹ gbọ́dọ̀ kọ́kọ́ wá dé ọ̀dọ̀ àwọn òbí mi náà. So ńgbà tó dẹ̀ wọ, àwọn àti mọ́ mi dẹ̀ sọ̀rọ̀. So according to nǹkan tí wọ́n sọ, wọ́n ní èrò ọkàn tí wọ́n kò wọ́n láti marry, wọ́n fẹ́ gbẹ̀san.
Tẹ́ni ẹ ṣe fún wọn. Ah, ẹ̀yin náà fẹ́ serve breakfast.
Ẹ gbẹ̀san ni. Ẹ jẹ́ kán sọ fún ara wọn, ṣé ẹ fẹ́ gbẹ̀san ni lóòótọ́ lérò ọkàn tí yín?
Ewé.
Ẹ kò ṣe ibi tá a ti máa ṣe bákan bákan. Òótọ́ tó wà ń bẹ̀ ni pé mo ti believe pé obìnrin, the same thing ni wọ́n.
Bí gbogbo wọn ṣe ń ṣe.
Tó bá rí lè tá bá fẹ́ ká máa fẹ́ ra lọ, kó tó break out, èmi á break tiẹ̀, ká máa ṣe lọ, ká máa lọ. Bọ́gbà tí mo kàn rí ìwà tó kọ̀ bí àwọn ọmọ ẹnu mọ pé ìwà ìwà bí a mo lè sọ bí mo wà bí mo ṣe, mo kàn test ẹ̀, mo pe, mo ní mo fẹ́ padà sí Àbújá, mo ní owó ọkọ̀, jọ yá mi ní owó ọkọ̀ àti padà sí Àbújá. Ó ní ₦5,000 l'account, tó dẹ̀ send mi 4,800.
Ah, ẹ jọ, ṣé ẹ ti marry àbí?
Àti táìgbà ẹ̀gọ́ àtẹ.
No, ẹ ti marry, no, mo
Ẹ ti marry báyìí.
Yes.
Mo ń wò pé bóyá no, mo ń wò bóyá ẹ sọ̀rọ̀ owó ní ìlú láìpẹ́ owó tèmi.
àti náírà àti Èmi náà mo dẹ̀ ṣe fún kí kò fi wo bí a because tẹ́lẹ̀ èmi mo máa ń náwó.
Dókítà. Ok, fẹ́ntẹ́ kọ́ àwọn, ok.
Ṣùgbọ́n ilé mo fẹ́ wò bí a kò ń ṣe owó ní minting, but ẹni tí yàn lè mọ̀ pé tí ó máa lè wo ẹ̀yìn yẹn pé ọkọ mi ò síbi, jẹ́ kí n filẹ̀, jẹ́ filẹ̀. So lẹ́yìn tó fún mi lówó yẹn, mo wá pè padà pé wọ́n ti sanwó fún wa ní NYSC, pé kó send account number kí n fún. Ó nínú pé òun ti fún mi látọkọ òun already.
Ẹ jọ, ṣé ẹ sì lóbìnrin ní family yín?
Tó bóyá bí àbúrò.
Bóyá bí àbúrò.
Òun ni òun ló kéré jù ní family àti ẹ̀ ti fẹ́ gbọ́n tán.
Ẹ̀yin gan dájú.
Ẹ̀yin gan ilé ẹ lé pọ̀.
Ẹ wò
Ìyá wa, ẹ ṣeun, ẹ kú atótónu látàárọ̀. Báwo ni ọkọ yín ṣe kọ ẹnu ìfẹ́ sí yín gan? Ìgbà tí àwọn propose táwọn olóyìnbó máa ń ṣe, báwo làwọn ṣe ṣe tiwọn, ọ̀nà wo náà bá yọ?
Ẹ ọ̀nà táwọn ọba yẹn ni pé ẹ mọ̀, mo sọ fún yín pé látòrí fóònù láti sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
So tá a bá ṣe video call, so wọ́n ṣe wọn kọ́ mọ̀ máa sọ̀rọ̀, as in, nígbà yẹn mi ò kà sí.
But not until tọ́wọ́ sọ pé tọ́wọ́ sọ nǹkan tó ti pass through, pé even gẹ́yìn kankan bẹ́ẹ̀ yẹn. So mo ṣáà máa ní òkè ẹ̀ ká sì try ẹ̀, tọ́lọ́run bá kọ́. So a dẹ̀ try.
Ká gbìyànjú ẹ̀.
So Mr. Abatan, wọn tiẹ̀ wọn ní storyline fún yín?
Èmi ní tẹ̀mí yẹn.
Nípa ọkùnrin fún ẹ gan ní mall tàbí supermarket.
Kí wá sọ pé no.
No, fọwọ́n yá gbé Instablog.
No.
Ìbéèrè pọ̀, àmọ́ wákàtí kan tá a ní kò
Bẹ́ẹ̀ ni, ó kéré, ó ti kó apapá mọ́ra.
Ẹjẹ́ àdókè lọ.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá padà dé ní ìsinyìí, a wà ra pépà, a ra pépà fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ta ayò kan nínú ayò méjì Fún ìṣẹ́jú 10 péré tàbí fún bí ìṣẹ́jú 5.
Ta ní.
Ẹ tó bá ti wá jẹ jù, òun là á mú láàrin ìṣẹ́jú 5 ọ̀hún.
Ó dáa. Bẹ́ẹ̀ ni.
Ẹjẹ́ àdókè lọ́hùn, à ń lọ.
À ń bọ̀ àti ìdè.
Ìrírí ìfẹ́, àkànṣe ètò fún ayẹyẹ àyájọ́ olólùfẹ́. Ìrírí ìfẹ́, àkókò láti fi ìfẹ́ hàn sí àwọn olólùfẹ́ wa. Ìrírí ìfẹ́, ìgbésẹ̀ láti ṣàwárí àtúnṣe ìfẹ́ tó ti sọnù. Ọjọ́ Ajé, ọjọ́ 14 oṣù kejì ọdún 2022, láti agogo 2 sí 3 ọ̀sán péré lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ààyè tó rẹwà. Ìrírí ìfẹ́, ṣàwárí ẹni bí ọkàn rẹ. Ẹ ké sálára, ẹ ránṣẹ́ sájèrò, ẹ má gbàgbé ọ̀rọ̀ kún àga pé ọjọ́ Ajé Monday, ọjọ́ 14 oṣù kejì làkànṣe ètò yìí yóò wáyé. Àǹfààní sì wà fún yín láti sọ ìrírí ìfẹ́ yín lórí ètò Ìrírí Ìfẹ́, ṣàwárí ẹni bí ọkàn rẹ. Ìrírí ìfẹ́, àkànṣe ètò fún ayẹyẹ àyájọ́ olólùfẹ́. Ìrírí ìfẹ́, àkókò láti fi ìfẹ́ hàn sí àwọn olólùfẹ́ wa. Ìrírí ìfẹ́, ìgbésẹ̀ láti ṣàwárí àtúnṣe ìfẹ́ tó ti sọnù. Ọjọ́ Ajé, ọjọ́ 14 oṣù kejì ọdún 2022, láti agogo 2 sí 3 ọ̀sán péré lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ààyè tó rẹwà. Ìrírí ìfẹ́, ṣàwárí ẹni bí ọkàn rẹ. Ẹ ké sálára, ẹ ránṣẹ́ sájèrò, ẹ má gbàgbé ọ̀rọ̀ kún àga pé ọjọ́ Ajé Monday, ọjọ́ 14 oṣù kejì làkànṣe ètò yìí yóò wáyé. Àǹfààní sì wà fún yín láti sọ ìrírí ìfẹ́ yín lórí ètò Ìrírí Ìfẹ́, ṣàwárí ẹni bí ọkàn rẹ.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ìrírí ìfẹ́, àkànṣe ètò fún ayẹyẹ àyájọ́ olólùfẹ́. Ìrírí ìfẹ́, àkókò láti fi ìfẹ́ hàn sí àwọn olólùfẹ́ wa. Ìrírí ìfẹ́, ìgbésẹ̀ láti ṣàwárí àtúnṣe ìfẹ́ tó ti sọnù. Ọjọ́ Ajé, ọjọ́ 14 oṣù kejì ọdún 2022, láti agogo 2 sí 3 ọ̀sán péré lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ààyè tó rẹwà. Ìrírí ìfẹ́, ṣàwárí ẹni bí ọkàn rẹ. Ẹ ké sálára, ẹ ránṣẹ́ sájèrò, ẹ má gbàgbé ọ̀rọ̀ kún àga pé ọjọ́ Ajé Monday, ọjọ́ 14.
Tó ẹ káàbọ̀ padà sí abala kejì lórí ètò Ìrírí
Ìfẹ́.
Mr and Mrs Abatan.
Wọ́n ṣì wà níkàlẹ̀.
Wọ́n ṣì wà níkàlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ sí abala kejì. Abala kejì yìí, ẹni tó bá ti jẹ́nu ẹ̀ méjèèjì, ẹ náwó sí. Tó bá jẹ́ pé ẹ̀yin ni, ẹ náwó síra yín.
Ẹ náwó síra yín.
Ẹ Tó bá ti jẹ́ pé ẹ̀yin ni, ẹ náwó, ẹ ṣe báyìí.
Ṣó ti yé yín?
Tó bá yẹ pé ọkọ yín ni, ẹ̀yin náà, tó bá ti jẹ́ pé ẹ̀yin ni, tó bá ti jẹ́ pé ìyàwó yín ni, ẹ náwó sí i.
ẹ náwó sí wọn.
Ìbéèrè àkọ́kọ́ kẹ́ ẹ tó lọ ta ayò, ta ló jáfáfá jù lọ nínú ẹ̀yin méjèèjì?
Ó ga, ó ga. Ìbéèrè kejì, ta ló máa ń dẹ̀rìn para yín jùlọ? Ẹni tó fọ́ní jù.
Ẹ̀yin náà ló fọ́ ni. Ọ̀dà, ta ló máa ń múnú ara wọn dùn jù lọ àti tó wà entertaining? Àwọn náà ni.
Wọ́n mọ̀ ti gbà tán. Ó dáa, ta ló mọ ijó jó jùlọ? Ó ga.
Mr. Abatan, ẹ fúyàwó yín ní kankan.
Rárá o.
Ọ̀dà, ta ló ní sùúrù jùlọ?
Ọlọ́run ṣeun.
Yóò dà.
Bẹ́ẹ̀ ni.
Yóò dà, ọkàn mi balẹ̀.
Ọkàn tèmi náà balẹ̀ látàárọ̀. Ìbéèrè tó tẹ̀lé, ta ló mọ́tótó jùlọ? Ìmọ́tótó.
Tó ní ìmọ́tótó
jùlọ.
Ẹ náwó.
Ẹnìkan ló gbọ́dọ̀ jẹ́.
Ẹ jẹ́ ká wá ibi tá ti wá mọ ẹni
Ẹ jẹ́ ká yọjú ẹ̀.
Tí ta ló máa ń fọ aṣọ jùlọ nínú ilé?
Ṣé aṣọ gbogbo wa àbí
Aṣọ gbogbo yín, aṣọ yìí méjèèjì ni.
Ok, òun ló ń fọ.
Ó di ní.
Ta ló ń fọbọ́?
Ta ló máa ń fọbọ́?
Èmi àti ẹ̀.
Ẹ̀yin àti ẹ̀. Tí ẹ bá jẹun tán, ta ló máa ń kọ́kọ́ ń palẹ̀ mọ́?
Òun ni.
Àwọn ni àbí?
Ó di méjì.
Ẹ̀yin àgbàlagbà.
Méjì sẹ́yọ̀ kan.
Ó di méjì.
Méjì sẹ́yọ̀ kan.
Ẹ má bínú. Nínú ẹ̀yin méjèèjì, tí ẹ bá dé láti ibi iṣẹ́, ta ló máa ń tí aṣọ ẹ̀ máa ń bọ́ síbi tó yẹ kó wà jù?
Ta ló máa ń ju tiẹ̀ sí ẹ sí ibi tó bá bẹ̀ wù ú?
Mo ti gbà, òun ni.
Obìnrin ni, ẹ gbọ́dọ̀ bá wa jiyàn yẹn.
Ẹ sọ pé wọ́n lè bá ẹ jí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ó yá, ẹ bẹ̀ wọ́n dáadáa. Báwo ló ṣe yẹ kẹ́ ẹ bẹ̀ wọ́n?
Oṣù wa nìkan lẹ́lẹ́dẹ́gbẹ̀rún wọ́n. Ó dáa, ó dáa.
Ó dáa, ń bọ̀lá adé báyìí. Ọ̀dọ̀ onímọ̀tótó iná ìlàṣẹ́ bẹ̀ tá a dé. Ta ló máa ń kọ́kọ́ jí nínú ẹ̀yin méjèèjì? Àwọn ni.
Ó dáa. Ta ló máa ń béèrè nǹkan jù nínú ẹ̀yin méjèèjì?
Kò yé mi, béèrè fún.
Ẹ bá béèrè owó, ta ló máa ń béèrè owó jù?
Nínú ẹ̀yin méjèèjì. Obìnrin ló nílé, àwa la nílé.
Ìgbà tí bá fún náà, ilé náà ló sì máa lọ.
Kò sí wàhálà.
Ọlọ́run ọba. Ẹ ṣe rí nínú ẹ̀yin méjèèjì, tí ta ni ẹni tí ó máa ń náwó jù, tó yẹ pé òun ló máa ń ná owó ilé jù lọ? Àwọn ni. Ẹ gbà, ẹ náwó síra yín.
Ẹ ti ṣe báyìí. Ó dáa, ta ló máa ń sọ pé mo nífẹ̀ẹ́ rẹ jùlọ?
Pé I love
I love you.
Ẹ náwó sí wọn tó bá jẹ́
Ṣó dá yín lójú? Aya àbátan.
Abẹ́ kan gbà.
Àwọn ni.
Àwọn ni àrí. Ok, ọ̀dà, ta ló máa ń kọ́kọ́ sọ wípé, "Ha, mi ń láìkì nǹkan tó ṣe yẹn, báwo ló ṣe máa ṣe bẹ́ẹ̀?" Ẹ̀yin ni.
Ó mà lágbára o. Ó dáa, ta ló wá ní ọ̀rọ̀ ìfẹ́ jùlọ nínú ẹ̀yin méjì?
Ọ̀rọ̀ ìfẹ́ tó ń àwọn ni àbí àbẹ́yìn?
Ẹ ṣì ń rò àbí?
Ẹ̀náwó ẹ̀rọ ni ẹ̀náwó.
Ó ní.
Tọ́.
Ẹ wò ó, ẹ jẹ́ àfihàn bẹ́ẹ̀ torí àkókò àtàwọn èèyàn ó pè wọlé.
Wọ́n á pè, wọ́n á bá wa dá sétò.
Wọ́n pè wọlé, wọ́n bá wa dá sétò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mú kan nínú ayò lúdò tàbí
What?
Bẹ́ẹ̀ ṣe ti gbé sílẹ̀ àti mọ̀ ìta fẹ́ lò.
Èwo lẹ fẹ́ lò?
Èwo la máa lò nílé?
Èwo lẹ bá lò?
Lúdò.
Ẹ bá kó yìí tí ń bẹ ń bẹ.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀.
Ẹ bá kó yìí o.
Mo máa ń nà dáadáa nílé.
Ẹ máa ń nà wọ́n dáadáa.
Àmọ́ lórí ètò, wọ́n máa nà yín lórí ètò.
Lórí ètò. Mrs. Olúwakẹ́mi Àbátàn, ẹ bọ́ ẹ̀dà kìíní, ẹ̀dà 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 ẹ̀já wo ẹ súnmọ́ káwọ ẹni tí tí ó para wọn láyò.
Tí ó para wọn láyò.
Tá a bá ti sọ pé ó tó ẹni tó bá ti pa jù, òun ni o.
Bẹ́ẹ̀ ni, òní ló ní jẹ́.
Nílò ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Yọ lágbára. Èmi àti ẹni rẹ fúrí.
Bẹ́ẹ̀ ni.
Èmi àti ẹni rẹ fúrí lélẹ̀ ìta mú yìí.
Bẹ́ẹ̀ ni.
Ni ẹ
Mo sọ fún yín kọ́ máa nà yín lórí ètò, ẹ rò pé wọ́n ni mo pa.
Tí n bá ti kà á, ení, èjì, ẹ̀ta, ẹ ṣe báyìí, ẹ mú kan nínú inú àti ìta. Kábọ̀ ẹ tí ọ̀kọ̀ọ̀kọ̀ ìta lẹ mú, àwọn ọ̀kọ̀ọ̀kọ̀ play. Ọ̀ya, ẹ̀yin ni ẹ kọ́kọ́ play.
Kíní yìí ń lọ.
Ó ń lọ.
Ó ń lọ.
Gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀. Àbá kọ́.
Ṣé a lè fi ọgbọ́n sí?
Ẹ má O 6-4.
Ẹ má dọ́gbọ́n sí o. Ẹ ṣáà ti jáde ṣá.
Mr. Abatan, 6-4.
Ẹ̀ẹ́.
Ok.
Hey.
Ní tí Mr. Abatan dà o.
10 ni mo dà.
Ẹ.
10.
Ẹni tó bá rẹ́rìn gbẹ̀yìn náà ni yóò jáwé olúborí. Wọ́n mọ̀ ní ti jáde lẹ́rẹ̀kejì.
Ẹ jẹ́ máa wo ohun tí ń dà o. Ẹ jẹ́ kí n máa wo tẹ́ ń dà.
Òun gangan rí.
Sí, ah, ah.
Ó ń rí,
Hey, ẹ sọ bẹ́ẹ̀, sì ṣe bẹ́ẹ̀.
Ìyàwó yín lórí
Lórí ètò.
Máa ṣí ọwọ́ ẹ̀ kí n máa rí o.
Ah,
Mi ò fi ṣeré o.
Kì í ṣeré.
Ó lágbára.
Kì í mọ̀ ṣeré.
Ó lágbára. Ẹ̀ẹ́.
6.
6-2. Ẹ jẹ́ wọ́n kà tán. 6-3. Mrs Abatan ní 6-3.
Ọlọ́run ṣe ńlá. Ó yá, ó yá, ó yá, ó yá.
Olórí Abatan.
Ẹ lé wọn kẹ́ bá wọn.
Padà sẹ́yìn, padà sẹ́yìn.
Ah, ẹ tún náà.
Irọ́, ẹ jẹ́ ìyín wọn gbọ́dọ̀.
Ọjà sísè.
Ah,
Wọ́n ti kọjá o, wọ́n ti kọjá o.
Wọ́n ti kọjá yín.
Ẹ yà gbé.
Mo sọ fún yín.
Ẹ̀yin náà kọjá. Mrs Abatan, wọ́n ní mẹ́rin.
Méjì, méjì.
Wọ́n fi méjì ẹyọ
Ẹyọ kan lẹ́ṣẹ̀ o. Ẹ̀hẹ́n. Mẹ́sàn-án.
Mẹ́sàn-án.
Tí ń fi
5. Ẹ dúró, ẹ jẹ́ wọ́n kà, ẹ jẹ́ wọ́n kà.
Kó mọ̀ bá dàrú.
5.
Okùn mẹ́rin.
Okùn mẹ́rin.
Ẹ̀hẹ́n.
Ọ̀ya, ẹ ṣí. Àrùn.
Àti méjì.
Ẹ yà gbé padà.
Ha, wọ́n jẹ́ o, wọ́n jẹ́ o, wọ́n jẹ́ o, ẹ mú.
Òun bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀.
Mr. Abatan jẹ́ o.
Nǹkan tí mo fi kọ́lé sèkù.
Ó lágbára.
Lórí ètò yìí. Ẹ jẹ́ àwọn ohun tí wọ́n ń dà o.
Bẹ́ẹ̀ ni.
Òun rí, ó rí, ó rí.
Ẹ káwa náà máa di báwa ní.
Àwa ni à ń wòran báyìí.
4-1.
4-1. Kálí mọ̀ nǹkan 6-2.
4-1.
Mrs Abatan ní six two.
Ó yá.
Ẹ̀yìn yìí mo wà.
Kò pẹ́ jù.
6-1.
6-1.
Èé.
Ẹ jẹ́ àwọn bí tí ń lọ. Ah, ah.
6-5.
6-5.
Ó lágbára.
6-5.
Òní lónìí ń jẹ́ o.
Ó kù ìṣẹ́jú 3.
Ó ṣe wọ̀n, má ṣe
Ẹ dúró, ẹ jẹ́ wọn, ẹ jẹ́ wọn. Ẹ má ṣe kì Mrs. Ẹ má gbọ̀n.
Ẹ farabalẹ̀.
Hey,
6-4.
Ó yá.
6-4, ẹ̀fà tẹ́rìn.
Péré.
Ó gbé.
Ló bá tó, mo sọ fún yín.
Ó dé ní.
Mo ní orí ètò yàtọ̀ sí.
Confuse mi, mi ò dẹ̀ fẹ́ gbé tẹ́lẹ̀.
Kò sí confusion bí báyìí o. Ah, ah.
Ẹ̀yin ẹ̀ ní gbogbo yín wà ọ̀ṣẹ́ mọ̀.
Irọ́ ẹ̀.
Ah, wà lẹ́yìn ẹnikẹ́ni.
Ẹ̀yin lèmi wà.
Ọlọ́run wà lẹ́yìn mi.
Mrs. Abatan, ṣe rò pé ẹ lè na bàbá ìṣá?
Hey, òun náà làwọn èè.
Ẹ ń gbìyànjú.
A máa gbìyànjú.
Hey, eh. Ah, ah.
Ẹ fi síbẹ̀ dáadáa náà.
Ẹ̀hẹ́n.
Ẹ mọ́ ṣòjòrò o.
Ẹ má ṣòjòrò o. Kò sójòrò ń bí o.
Kò sáàyè.
Òjòrò council.
Bẹ́ẹ̀ ni. 4-1.
Danger.
Hey, inú wọn ti dùn.
Wọ́n ní danger.
Ilé wọn.
Ẹ bẹ́ẹ̀ bí
Ẹ ẹ calm down. Ló bá tán, ṣó tán.
Àrùn àrùn ní.
Ó yá, ó yá.
Ẹ kà kí wọ́n tó ṣe. Ọwọ́ yìí ṣe wọ́n ń gbọ̀n báyìí, bàbá àbá tán.
Àbí? Ah, 6-5.
Ẹ má
Ẹ̀yin tó ti dá yín padà. Kí ló dé? Ó yàn tí ẹ rí gan-an àmọ́.
Ó rí jù.
6-4.
6-4.
6-4. Wọ́n jáde padà. Mrs. Abatan jáde padà.
Èyí.
A sì ní ìṣẹ́jú 2. Ṣebí 2-1 lẹ́sìn wà báyìí.
Èmi ti win already so.
Ẹ ti win. Ẹ lè sọ o. 6-1.
6-1, 6-1, 6-1, 6-1. Wọ́n fẹ́ jẹ kan.
Ó ga.
Ó lọ, ó lọ, ó lọ, ó lọ. Síbẹ̀ ló yẹ kó lé.
Níbo ló wà? Fi síbi tó wà.
Mr. Abatan.
Abatan. Ẹ tún ná ìyàwó yín lórí ètò.
Ó ga.
Ó dá padà ṣáà ṣáà.
Ah, ṣáṣà báwo?
Ení, èjì.
Ẹ̀ta, ẹ̀rin.
Ẹ̀ẹ́dà.
Ilé ló lọ.
Ẹgbẹ́ náà tún jáde.
Ó ga, ó di mẹ́rin. À, Mr. Abatan, ẹ mọ̀ jẹ́ ká tí sọ̀rọ̀.
Ó kù ìṣẹ́jú kan. Ó kù ìṣẹ́jú kan.
Òrùn tó wà lókè ó ti ṣàṣọgbẹ.
Ẹ má wọlé, ara yín á balẹ̀.
Lẹ́yìn tá a wọ̀ yìí lónìí báyìí.
Wọ́n náà ta bí ọbẹ̀.
Mrs. Abatan.
6-1.
Wọ́n ń ta bíọ́bíọ́.
Ẹ̀rí one ṣàjáde 5-1.
Mẹ́ta.
Ẹ̀rù tí mi ó mọ bó ṣe ń lọ. Tàbá gbálẹ̀ àlè gbàdúrú.
Ẹjọ́ máa ń tayò nílé.
Dòrú.
Dòrú.
Ẹ̀ẹ́.
That's nice.
Six five.
Ọ̀rẹ́ mi nìyẹn, ó ní Mi ò ní time.
Òun nìkan lọ̀rẹ́ yín. Ẹni bí ọkàn yín.
Olólùfẹ́ yín.
Ó kù ìṣẹ́jú ààbọ̀ báyìí o, ààbọ̀ ìṣẹ́jú o. Mrs. Abatan, ẹ gbìyànjú o.
Ẹ tíráì.
Ẹ gbìyànjú o.
Hey. Àmọ́ ó ṣe ní láàánú pé
Ó kù ìṣẹ́jú ààbọ̀.
Ó ti wọlé.
6-4, ẹ tún ti
6.
Ẹ má fi kún fún mi, ẹ má.
Kí má fi kún. Hey, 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 eba.
Ó lọ, ó lọ.
Hey, wẹ́rẹ́wẹ́rẹ́. Ah.
Ní okùn kẹ́ẹ̀dà lẹ́ẹ̀mejì, Mr. Abatan, ẹ̀kan ó de ní o.
6-5.
6-5.
Again.
Tìyín náà de ní o.
Ẹ̀hẹ́n.
Tìyín náà de ní o.
Ó di méjì.
Ó di méjì.
Ó parí.
Ẹ láǹfààní láti dààmú o.
Eléyìí ti lọ.
Ṣé ẹ mú? Ṣé ẹ mú?
Six carried.
Six carry, ó yẹ mú.
Ó yá, ẹ dá wọn padà lé.
Lọ bá tán.
Ẹ
Ẹ pàtẹ́wọ́, ẹ bá mi pàtẹ́wọ́, bá mi pàtẹ́wọ́, bá mi pàtẹ́wọ́.
Ó yá, kí ni score? Kí ni Ẹ̀hẹ́.
Pẹ̀lú nǹkan tẹ́ ẹ ṣe yìí. Ẹ ti mú
gbogbo ẹ̀ jáde.
Ẹ mọ̀ kó jáde.
Ẹ kó jáde.
Ẹ mọ̀ kó jáde.
Pẹ̀lú nǹkan tí wọ́n ṣe yìí, wọ́n tún fi ọwọ́ mú kan. Ajẹ́ pé bí wọ́n ṣe máa ń òjòrò.
Wọ́n máa ń ṣòjòrò dáadáa.
Ọgbọ́n tàgbà fi ń jẹ kọ.
Abẹ́rẹ́ ló wà.
Yóò sí lábẹ́ ewé.
Ṣé lè jẹ́ kọ́?
Orúlé orúlé
Eléyìí ò ṣe ẹ̀kọ́.
Jẹ̀kọ́ ẹ tí ń ṣe o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ìbò rẹ.
Pẹ̀lú nǹkan tẹ́ ṣe.
Ó yẹ ká fún yín ní warning.
Ẹyẹ ẹ kò sí wọ́n ní lórí ètò yìí. Kò sí pé àṣẹ̀ṣẹ̀.
Kí ló wá wà? Ẹ sọ́ká gbọ́.
Final stage wà yìí òun ni wípé láàrin ẹ̀yin méjèèjì lọ́tọ̀, Mr. Abatan, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ ní ayò tó pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ nígbà tẹ́ ẹ fẹ́ parí, ẹ fi ọwọ́ mú kan jáde.
Bẹ́ẹ̀ ni.
Fún ìdí èyí,
Fún ìdí èyí.
Ẹ fi èrú win.
Ẹ fi èrú, ẹ fi gbégbá orókè.
Tó bá dán o.
Mrs. Abatan.
Mi ì mọ̀ mọ̀.
Ẹ mọ̀ mọ̀.
Fún Mrs. Abatan náà, ọ̀dà ẹ̀jẹ̀ ṣe báyìí nítorí àkókò wa.
Bẹ́ẹ̀ ni.
Ká sọ wípé ẹ win, ẹ ká sọ wípé ẹ win, ẹ jáwé olúborí.
Bẹ́ẹ̀ni.
Ẹ inú ìyàwó yín ò wá dùn, bó o lẹ ṣe máa pẹ̀tì Ọ̀yà, ẹ bẹ̀ wọ́n, bẹ́ẹ̀ ṣe máa fọ̀rọ̀ tútù bẹ̀ wọ́n, àwọn ọ̀rọ̀ wo lẹ máa sọ?
Tù wọ́n nínú.
Ó yẹ bẹ̀ wọ́n.
Tínú wọn á fi wálẹ̀.
Ah, ah, olórí, kí ló ń ṣe ẹ̀ náà? Ah, ah. Ó yẹ kó yí ẹjú bẹ́ẹ̀ lọ náà.
Ah, ah.
Bàbá máa play mi, màá yọ mẹ́ta fún ẹ.
Ẹ ó lágbára God when.
Àkókò Àkókò ti lọ.
Gbàwó gángan. Ó ti lọ.
Ẹ jẹ́ abọ́sábàlà ẹlẹ́ẹ̀kẹta. Ah, ẹ ṣeun. Ta ló wá gbégbá orókè báyìí?
Ah, Mr.
Mrs. Abatan.
Abatan.
Mr and Mrs. Abatan ló gbégbá orókè.
Bẹ́ẹ̀ ni, torí pé wọ́n ti fi.
Àbí? Ó ti di ọ̀kan náà.
Ẹni rí, kí ló ṣẹlẹ̀?
Understand,
Ṣé àbí ká kúkú gbé fún wọn?
Mo gbà, mo gbà.
Ah, ẹ gbọ́dọ̀ gbà ní o. Ohunkóhun tí Olúwa bá ti ṣe pọ̀, kẹ́nikẹ́ni má ṣe yà wọ́n.
Gbégbá orókè.
Ẹ̀yin náà
Irọ́ o.
Kí ló ṣẹlẹ̀?
Ọkọ wa orúkọ wo ni wọ́n ń jẹ́? Orúkọ wo lẹ̀ ń jẹ́?
Adéjùmọ̀.
Adéjùmọ̀.
Before,
Kẹ́ tó ṣègbéyàwó.
Orúkọ wo lẹ wá ń jẹ́ nísìnyí?
Àbátan.
Àbátan. Ẹ̀hẹ́n, tẹ́ tán bá wìn, àwọn náà wìn.
Bẹ́ẹ̀.
But ẹ̀yin sì
Lẹ́yìn bá win, àwọn náà win.
Yeah, bẹ́ẹ̀ ni, ó ṣe wà nìyẹn.
Tó ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé
Bó ṣe ń lọ nìyẹn.
Ọ̀dà, ẹ̀yà tètè ní pápá káwọn èèyàn lè pè wọlé, torí àwọn èèyàn ti ń gbìyànjú Wọlé.
Bẹ́ẹ̀ ni, láti pè.
Àkọ́kọ́, kí ni ẹ wò, ẹni tó bá ti win ni o nínú ẹ̀yin méjèèjì, ta ló mọra wọn jù? Afẹ́mẹ́ tó mọra wọn jù nínú ẹ̀yin méjèèjì.
Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ ẹ̀yin lẹ mọ̀ wọ́n, àbáwọn náà mọ̀ yín.
Nígbà kékeré wọn, bóyá wọn ti sọ fún yàgbọ́n wọn sọ, kí ni àpèjẹ́, nickname tẹ́ mọ̀ tán jẹ́?
Alias.
Nígbà kékeré.
Ẹ mọ̀.
Mi ò mọ̀ bọ́ ohun tí mo mọ̀ tí wọ́n ń pè wọ́n.
Tọ́ bá ti gba ẹ sọ o.
Kò, wọ́n máa ń pọ̀ ní coach, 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 yes, ní area.
Coach.
Coach, okay.
As in, wọ́n dẹ̀ pọ̀ like ball. So
Ṣé bẹ́ẹ̀ ni?
Mo ń train àwọn boys, mo ní àwọn boys tí mo ń train.
Ten train. Ọ̀dà, kí ni Àpèjẹ tiwọn?
Àpèjẹ.
Kan ní.
Ẹ gbọ́sẹ̀ ẹ̀ ní ẹni àbẹ̀ ẹni ibi tá a wà yìí.
Òótọ́ ọ̀rọ̀ ní kẹ́ ẹ sọ.
ẹni àbẹ̀
Mo ní ṣá.
Ẹ mọ̀, ó di 1-0.
Ó dáa.
Ọ̀yà.
Níbí.
Yes.
Ẹ ní Ẹ mọ̀.
Ẹ mọ̀. Ẹ ṣèwádìí délẹ̀.
Ta ni gbajúmọ̀ tí olólùfẹ́ yín fẹ́ràn jùlọ, celebrity?
Celebrity tó lólùfẹ́ yín fẹ́ràn jù.
Tán fẹ́ràn jùlọ tàbí lórí onítàgé.
Ah, ní ti ilẹ̀ tiwantiwa, Ó fẹ́ràn Òṣùpá gan.
Bẹ́ẹ̀ ni. Òṣùpá Saheed.
Ọ̀dà, kí ni ẹ̀ta ni celebrity táwọn like jùlọ?
Wọn kì í gbọ́ àwọn orin Yorùbá, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni.
Èyí ilé ìtòwò.
Eléyìí ìbàjẹ́ Haúsá, ìbàjẹ́ Ìgbò.
Wọ́n like Two Face.
Ṣé lóòótọ́ ni?
Gidigidi gan.
Ẹ̀ẹ́.
Bàbá.
Ah, àwọn fans, bẹ́ẹ̀ ni, 1-0.
La ṣe wà. Ọ̀dà, kí ni àkọlé orin tuntun eléyìí tí olólùfẹ́ yín tó máa ń gbọ́ jùlọ? Ṣé wọ́n máa ń gbọ́ orin? Ẹni wọ́n máa ń gbọ́ orin náà, kí ni àkọlé orin tuntun tí wọ́n máa ń gbọ́ jùlọ?
Ti lédi aláṣeyọrí.
Kí ni àkọlé ẹ̀?
Onídùúró mi.
Onídùúró mi, ṣé bẹ́ẹ̀?
Onídùúró mi.
Máa ń kọ dáadáa.
No.
No, ẹgbẹ́ gbági, ẹgbẹ́ gbági.
Ọ̀yà, kí ni eléyìí tẹ́ like jùlọ jàre tó jẹ́ tuntun?
Eléyìí tí mo like, ọ̀dọ̀ òun náà ló kọ́ bọ̀, èèyàn ló kọ́, òun ló wá tún kọ́, ẹnu lèmi ti gbọ́. Òun ni Ògbógo Fọlẹ̀.
Ọ̀yà, kí ni orin táwọn gbẹ́yàn tó jẹ́ orin tuntun táwọn fẹ́ràn?
Tó fẹ́ràn.
Nísìnyí báyìí, wọ́n máa ń gbọ́ Òṣùpá gan. So wọ́n dẹ̀ máa kọ́ máa ní obìnrin tó mọ kú tó pọ̀ bẹ́ẹ̀ kó
Gbọ́.
Ó ti tún sẹ́yìn o. Ìbéèrè mi, kí ni ìwọ̀n ẹsẹ̀ bàtà olólùfẹ́ yín? Ìyá wa, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín.
Kí ni sáà?
42.
42. Okay.
Kí ni tiwọn?
38.
Ṣé wọ́n gbà?
Flat shoe mi 38, but normal shoe is 39.
Wọ́n gbìyànjú.
Olókàn ń gbọ́.
Kí ló kọ́ ìpẹ́lú fúláwà tí
Ok, èmi náà sandal mi 41.
Mo fọ́ o. Ẹ̀yin náà wàá change ẹ̀.
Ọ̀dà, ẹ̀jẹ̀ àgbà àti wà ní 2-0, ẹ̀yọ́ ọ̀dà àti dá padà 2-0.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, kí ni àwọ̀ tí olólùfẹ́ yín fẹ́ràn jù lọ? As in colour, what is her favourite colour?
It's pink. Pink and white.
Wọ́n gbà.
Ẹ wọ́n gbà ṣá, because mo like white gan, but pink mi ò like ẹ, colour ọmọdé ni mo máa ń.
Ah, colour ọmọdé ni pink.
Pink.
So white.
Àmọ́ white, wọ́n gba white.
White.
Half ni.
Half, half, half.
Olóòtú ẹ.
Half ni, ìdá méjì ni. Ọ̀yà, kí ni colour tí wọ́n fẹ́ràn jù lọ?
Blue.
Ṣé bẹ́ẹ̀ ni?
Ẹ bọ̀ kẹ́rù blue wo?
Ẹ̀hẹ́, torí blue.
Blue pọ̀.
Àmọ́ ní blue. Ìbàjẹ́ light blue, ìbàjẹ́ cocoa blue, ìbàjẹ́ sky blue, kò kàn wọ́n pa blue.
Ẹ má tún lò jòrò fún wọn. Ọ̀dà, kí ni ẹ báyà kó kọ́kọ́ béèrè.
Bẹ́ẹ̀ ni, ìyá wa, ta ní ọ̀rẹ́ kòríkòsùn ọkọ yín? Ọ̀rẹ́ kòríkòsùn.
Best friend. Ah, àkókò sì ti lọ.
Kí lorúkọ wọn?
Ó ní èèyàn kan tó yẹ pé even kọ́ máì tí pè gan, màmá bìnrin pé, "Ah, mi ò gbọ́ òrò kẹ́ ẹ pẹ́ nìyí." Samuel, wọ́n pè ní OBJ.
OBJ, ṣé lóòótọ́ ni? Ta ni ọ̀rẹ́ kòríkòsùn?
Wọ́n gbà. Ìyàwó yín.
Kò lọ́rẹ̀ẹ́ o.
Ẹ gbọ́sẹ̀ lọ́rẹ̀ẹ́.
Ọkọ mi lọ̀rẹ́ mi.
Bí tí wò mọ ẹyọ kan péré.
Mọ èèyàn gidi ni, yàtọ̀ sáwọn tí wọ́n ní òbí.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí mo ṣe wedding gan, àwọn guest mo lò wọ́n arrange fún mi ò mọ̀.
Gbogbo ìwà kùn àti títí dé. Kò lọ́rẹ̀ẹ́. Ó dẹ̀ pè mí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀, jẹ́ a máa gbé ìpè. Ẹ̀yin ará ilé, àkókò rèé fún yín láti máa pè wọlé nígbà tí a ṣì máa béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ ni.
Àkókò rèé fún yín, ẹ pè wọlé, kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ dá sí ètò ní ṣókí. Ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀, ẹ má jẹ́ àfi àkókò ṣòfò rárá.
Bẹ́ẹ̀ ni, Ṣókíṣókí ni ká ṣe é, torí àsìkò wa.
Ṣókíṣókí náà ni ká ṣe. Nọ́mbà tẹ́ pè sí iná níbẹ̀ ní ojú ìwòran yín o.
Bẹ́ẹ̀ ni.
Oníbèrè tó gbẹ̀yìn tó fẹ́ béèrè lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, mo ní béèrè. Báwo ni olólùfẹ́ yín ṣe máa ń dúró ya fọ́tò? Bó ṣe máa ń pose?
Ọ̀dọ̀ tí yín la kọ́kọ́ wà.
Ah, ah.
Ọ̀yá, ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ kọ́.
Mò ń bọ̀, mò ń bọ̀, ẹjẹ́ gbé pè é, ẹjẹ́ gbé pè é, à ń bọ̀. Ẹlẹ́ẹ̀kásán. Ó rèbété, ó rèbété, ọ ní bẹ́ẹ̀ kọ́, báwo?
Ó yá, báwo lẹ ṣe máa ń pose?
Because mo like tí irun mi kò ní half part, àti bá máa snap, mo like kí n dẹ́ngẹ́ ọ́, so at least kí shape ẹ̀ kókó
Kó yọ.
Bọ́ máa ṣe báyìí.
No, mi ò ṣe báyìí, àti orí mi mo máa.
Ó dẹ̀ ti ó ti bẹ́ẹ̀ lórí.
Mr. Bato.
Mò ń bọ̀, ẹlẹ́ẹ̀kásán o.
Ẹ ṣeun, ẹ káàsán.
ká sọ̀rọ̀ láti bo.
Orúkọ mi ni Akeem Àyìnlá láti Lagos Island.
Ó yẹ dá
Ẹ bá wa dá sétò.
Ìfẹ́ wọn yẹn kí ìfẹ́ wọn dalẹ́ ni o.
Ẹ́.
Pẹ̀lú bó ṣe ń pè síra wọn. Ó kí ìfẹ́ wọn ya dalẹ́ ni o.
Àmín.
Wọ́n lè jẹ́ kó dalẹ́ lágbára.
Àmín, àmín, àmín.
Àmín, àmín, àmín.
Ẹ ṣeun láti Lagos Island, adúpẹ́ o.
Ẹ ṣeun, adúpẹ́.
Àwọn family ọkọ mi.
Èkó lèmi.
Lẹ́gbẹ́lẹ́gbẹ́.
Ọ̀dà, bó o ní kí ni position ọkọ yìí tó bá yà fún bó o náà ṣe máa mú bọ̀, ẹ jẹ́ àgbẹ̀ pé yìí àwọn èèyàn ò ní jẹ́ agbádùn bó sì ti dànù. Hello. Yes, sir.
Hello, ẹ káàsán o.
Hello, Mr. Jamiu ló ń pè láti Ṣakí.
Láti Kaduna.
Ẹ bá wa dá sétò.
Hello.
À ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú.
Mr. Jamiu ló ń pè láti Ṣakí.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀ pátápátá.
Náà, mo ní kí n kí yín pé a kú ètò ni.
Ẹ ṣeun sà.
Ẹ ní béèrè fáwọn ọkọ àtìyàwó.
Náà, mo kàn ní mo kàn kí wọn ní torí bá kéré wọn nù wá ń dùn àyọ̀.
Ẹ ṣeun.
Ṣẹ́yìn náà ti níyàwó?
Ah, mo ní dọ́bù lèmi tẹ̀ tún ní gan.
Oníbejì lẹ́yìn ṣe.
Ó ga.
Èwo lẹ nífẹ̀ẹ́ jù nú dọ́bù? Mo fẹ́ da kọ́ bá yà pé mo fẹ́ da lérú.
Tẹ́ bá ti dàrú mi ò sí bẹ́ẹ̀.
Àwọn kò sí yàtọ̀ nínú wọn bí ẹnìkan ní àwọn méjèèjì ṣe rí fún mi.
Ẹ ṣeun, adúpẹ́ dúpẹ́. Ọ̀ya, ẹ fún wa ní bí ọkọ yín ṣe máa ń dúró ya fọ́tò.
Ẹ mọ̀, ọkọ mi ó jẹ́ ọkọ tó níkùn díẹ̀.
Ẹ́.
So tó máa ya picture.
Ṣé ikùn yẹn lẹ máa ń fọwọ́ ra?
No, gbogbo ara máa ń fọra because ojúṣe mi nìyẹn.
Hello. Hello. Ta ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Ẹ káàsán.
Alhaji láti Benue, ṣé ẹ ti lọ, ẹ ti níyàwó?
Hello.
Ṣé ẹ ti níyàwó?
Hello.
Ṣé ẹ ti níyàwó? Ẹ ìyàwó mélòó lẹ ní? Méjì. Ọ̀dà, ẹ ṣe, ṣé ẹ ní ìbéèrè fún ọkọ àtìyàwó?
Ṣé ẹ ní ìbéèrè fún ọkọ àtìyàwó?
Ẹ mo kẹfẹ́ kí arákùnrin yẹn. Arákùnrin yẹn ni mo fẹ́ kí.
Ẹ kí wọn.
Ìwà tó wù kọ́ má fi sílẹ̀. Kọ́ dẹ̀ jẹ́ ẹ̀kọ́ fún àwọn obìnrin.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí arákùnrin ó ti ìdánwò wọn ẹ̀ pàṣẹ. Lọ́dún sọ pé kó bá wọn sẹ́ndì 5,000.
Bẹ́ẹ̀ ni, ó sì send 48.
5,000 náà ló wà lákàtì ẹ̀. Ọdẹ kárí 4,800. Níbi tó ti pàṣẹ tó fi rí àyè tí arákùnrin ẹni ẹ o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ ṣeun. Ẹ̀kọ́ ló jẹ́ fáwọn obìnrin lóòótọ́, bẹ́ẹ̀ ni.
Ó lágbára. Ẹ ṣe rí, Ọlọ́run ti fún wa lórí ọ̀fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ìfẹ́, ìfẹ́ mà lágbára.
Ó lágbára.
Adépéjú, mo sì ń sọ Sọ fún Kí o ṣe kíá.
Bí àdánwò lọ̀rọ̀ fẹ́. Kí lẹ̀ ń sọ? Kí Ẹ̀yin kọ́?
Kọ́ tó ẹja. Hello. Hello.
Ẹ jẹ́ bá yín ẹ̀rọ mọ́ màá ràn yín sílẹ̀.
Àbà àbà àbà, ó ti ṣe bẹ́ẹ̀.
Wọn yín lẹ̀ rárá.
Ẹ yìí lẹ̀ rárá bí tí wò kó mọ́. Àmọ́ nítorí àkókò wa, ẹja ṣe bẹ́ẹ̀, ẹja gbé tẹlòmí.
Bẹ́ẹ̀ ni.
Hello. Hello.
Hello.
Hello.
Yà, tálà ń bá sọ̀rọ̀ láti bo?
Látọ̀sán ni.
Kí ló kọ yín?
Yẹmí Ajíbọ́lá.
Yẹmí Ajíbọ́lá àbí?
Bẹ́ẹ̀.
Ọ̀dà, ẹ ṣé ẹ ti lọ́kọ?
A ti lọ́kọ.
Ẹ bẹ́ẹ̀ ṣe sọ yìí ìwé mi o. Màámi Yẹmí Ajíbọ́lá, kí lórúkọ ọkọ yín?
Orúkọ ọkọ mi la Jíbọ́lá, ìlú ni mò ń gbé Yẹmí.
Ta ló nífẹ̀ẹ́ ara wọn jù náà méjèèjì tẹ́yìn náà mọ̀?
Èmi àtọkọ mi a nífẹ̀ẹ́ ara wa.
Bákan náà.
Ìfẹ́ yóò ní kú.
Kí ni size bàtà ọkọ yín? Ẹ má parọ́ o.
Size 41.
41.
41. Tọ̀dọ̀ yín kọ́?
Tọ̀dọ̀ tèmi 39.
Ó súnmọ́ra wọn náà.
Ó súnmọ́ra, ó súnmọ́ra.
Ǹjẹ́ ẹ ní béèrè fún ọkọ àtìyàwó yìí?
Mo gbàdúrà iná fẹ́ wọn tó ń jò, Ọlọ́run ní jẹ́ kó kú.
Àmín, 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 àmín.
Wọn ò ní kú lágbára.
Àmín, àmín.
Alẹ́ o.
Àmín. Ẹ ṣeun, adúpẹ́ mà.
Ẹ ṣeun, adúpẹ́.
Ẹ ṣeun.
Ẹlòmíì bẹ́ẹ̀ ń bẹ̀ kó tó di wípé wọ́n sọ̀rọ̀. Hello.
Hello.
Tálà ń bá sọ̀rọ̀ láti bo?
Àkọ́bí Jésù láti ìlú Ọ̀rẹ́ ni.
Láti ìlú Ọ̀rẹ́, wòlíì àkọ́bí Jésù, ṣé bẹ́ẹ̀ ti níyàwó àbẹ́ẹ̀ tí ì ní?
Mo ti níyàwó.
Ọlọ́run ṣeun.
Mélòó lẹ ní?
Ìyàwó kan náà ni.
Ẹyọ kan ṣoṣo.
Ẹ ẹ ń béèrè, ẹ dákun, ṣé ẹ ní ọ̀rọ̀ ọ̀fẹ́ kan tẹ́ ẹ máa ń sọ fún ìyàwó yín? Ẹ má pààrọ̀ ẹ̀yin gẹ́gẹ́ bí wòlíì.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ ọ̀fẹ́ wà tí mo máa ń sọ fún ìyàwó.
Ẹ jẹ́ gbọ́.
Ó yẹ ẹ̀sọ̀ kan bẹ́ẹ̀.
Ní ṣókí.
Mo máa ń tì nínú ni. Pé owó máa ń bínú díẹ̀díẹ̀.
Bí ibo lẹ ṣe máa ń tù wọ́n nínú? Ẹ kàn tù wọ́n nínú báyìí náà.
Mo máa ń kì í ní dé ìlú Màá fi oríkì ilé wọn, màá fi kì wọ́n.
Bàbá àkọ́bí Jésù, ẹ má sọ pé mo máa ń ẹ kì wọ́n. Ó dáa, ìyàwó yín ń bínú báyìí nísìnyí, ó yẹ kì wọ́n, ìyàwó yín ń bínú.
Bẹ́ẹ̀ tí máa kì wọ́n gan. Ó yá, ká gbọ́.
So bí mo ṣe máa ń kì ní tèmi lolúwa ló máa ń jẹ́ ló ń jẹ́ tó tí mo bá ń kì máa ní aya mi, olómi, ẹ̀yin olólùfẹ́ mi, má bínú sí mi.
Hey. Hey. Ó ga.
Ọ̀dà, ẹ ní ìbéèrè tàbí ẹ ní ọ̀rọ̀ kan fún àwọn tọkọtìyàwó Mr and Mrs Abatan?
Ọ̀rẹ́ tí mo fẹ́ béèrè lọ́wọ́ wọn náà fáwọn méjèèjì, alẹ́ ẹni tó máa ń bẹ ara wọn nínú àwọn méjèèjì.
Tẹ́ ẹ bá jà, ta ló máa ń bẹ̀rẹ̀ wọn?
Ta ló máa ń kọ́ bẹ̀ra wọn?
Ta ló máa ń kọ́kọ́ bẹ̀rẹ̀ wọn?
Lákọ̀ọ́kọ́ náà, èmi ò ń jà because náà pé èèyàn tó ń sọ̀rọ̀ kó ẹ tó mọ̀ bóyá ó ń jà, ó máa pẹ́ bọ́. Àwọn always ní gbogbo ìgbà ló máa ń jà. Gbogbo ìgbà ní point. So àwọn náà ló máa ń ní jọ olórí dáríjì mi. Àwọn tí àbálẹ̀ sọ pé olórí dáríjì mi, tó yẹ pé àjù méjì náà lọ, so a máa dáríjì
Kíákíá ẹ parí ẹ̀.
So àwọn ni ọkọ gan.
Àwọn ló máa ń ṣẹ̀, àwọn ló máa ń ṣẹ̀.
Ẹ̀yin ni ọkọ gan.
Èmi mi ò ń jà, mo máa ń ṣẹ̀ ni.
Ẹ máa ń ṣẹ̀, ẹ lè máa mẹ̀ṣẹ̀ yín lẹ́sẹ̀.
Ẹ tó yẹ bá ti mẹ̀ṣẹ̀ lẹ́sẹ̀ kò ní
Ẹ̀dà, hello, hello.
Hello.
Hello, ta là ń bá sọ̀rọ̀ láti bo? Ẹgbọ́n sókè díẹ̀.
Àgbọ̀ yín dáadáa.
Ojú òpó yìí ó lọlẹ̀ lọ́pọ̀. Ó lọlẹ̀ lọ́pọ̀, ó lọlẹ̀ lọ́pọ̀.
Bẹ́ẹ̀ni, bóyá kẹ́ tún wa pè.
Ṣe rí ìbéèrè tí bàbá àkọ́bí Jésù béèrè?
Bẹ́ẹ̀ ni. Ó parí lẹ́yìn.
Mo sì fẹ́ béèrè bí àwọn àkókò tilẹ̀ jẹ́ àgbépè. Hello, hello.
Hello. Hello, ẹ bá yín ẹ̀rọ mọ́ màá yín sílẹ̀ o.
Wọn ò yí, wọn ò yí. Hello, hello.
Hello.
Ta là ń bá sọ̀rọ̀ láti bo? Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pátápátá.
Ká lè gbọ́ yín.
Hello.
Ẹ̀yin ará ilé, ẹ dákun, ẹ máa bá yín ẹ̀rọ yín sílẹ̀ tá a bá ti gbé ìpè yín.
Hello. Ta là ń bá sọ̀rọ̀ láti bo?
Láti Kwara State.
Kí lorúkọ yín? Abániṣe. Ṣé ẹ ti níyàwó? Ẹ ti ẹ wo ní dáadáa ń bẹ̀ báyìí ní ìsìn. Ṣé ẹ ti níyàwó? Ẹ
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀wọ̀n ní dáadáa.
Mélòó lẹ ní? Ẹyọ kan.
Ẹyọ kan.
Ṣé ẹ ti ẹ wá ń báwọn, ẹ máa ń báwọn èèyàn ṣèyàwó wọn, àbí ìyàwó yín nìkan lè má bá ṣe? Irú ẹ ní abániṣe ló kọ, ẹ máa wò pé kó má jẹ́ pé ẹ máa ń báwọn èèyàn ṣe níta náà.
Àbí ìyàwó yín nìkan.
Ọ̀dà, ẹ ṣé ẹ ní ìbéèrè fún àwọn ọkọ àtìyàwó Mr and Mrs Abatan yìí? Ẹ ṣeun, adúpẹ́.
Ẹ ṣeun.
Àmín o.
Àmín, àmín.
Àmín. Àmín o, àmín o.
Àmín, àmín. Ẹ ṣeun.
Àmín o, ẹ ṣeun, adúpẹ́.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun, adúpẹ́ dúpẹ́. Hello.
Hello.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Hello.
Hello. Wọ́n fẹ́ lò.
Ẹ jẹ́ kí n béèrè béèrè torí àkókò ti lọ.
Bẹ́ẹ̀ni.
Nínú ẹ̀yin méjèèjì, ta ló kọ́kọ́ ba tẹ́gùn jẹ́? Ta ló máa ń ba tẹ́gùn jẹ́ jù lọ? Yẹn ni ẹ tó máa ń ba tẹ́gùn jẹ́ máa ń
Jesus.
Ẹnáwó, ẹnáwó, ẹ̀yin ni.
Ẹ̀yin tó ti ẹni tí a fà alága.
Èmi ń jẹun, mo máa ń jẹun dáadáa sí ẹ tó bá dẹ̀ jẹun.
Ó di dandan kó bá
Àlàáfíà ni.
Àwọn òkè ń ṣe
Wọ́n kì í ba fẹ́fẹ́ jẹ́ tiwọn.
Tó bá ti ṣe dáadáa, àbí kíkó náà fi hàn mí pé.
Àwọn kò lè tó fi chairman.
Ọ̀gá, ọ̀gá.
Láíláí.
Ẹja tó pè é èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Hello.
Ewu.
Hello.
Hello.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pátápátá.
Hello.
Ẹ̀hẹ́n, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pátápátá.
Hello.
Ẹ káàsán, tá la ń bá sọ̀rọ̀ láti bo?
Láti fẹ́ ayọ̀ ni.
Okay.
Láti
Ìfẹ́dayọ̀.
Ìfẹ́ Tayọ̀.
Kí lorúkọ yín mà?
Mrs. Ògúnwùyí mo tún ráyọ̀.
Mrs Ogunwuyi, ẹ ti lọ́kọ nìyẹn o.
Mo ti lọ́kọ.
Ṣọkọ yín ní jẹ́ Ògúnwùyí àbẹ́yìn lẹ́ ń jẹ́ bẹ́ẹ̀?
Ọkọ mi ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ah, ọkọ yín ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ìgbà wo lẹ ti lọ́kọ? Yóò tó ọdún mélòó tẹ́ ti lọ́kọ?
30 years báyìí.
Ah, mummy, ẹ ṣeun o.
Mummy, grandma, Ẹ káàsán.
Ẹ jẹ́ n béèrè ìbéèrè lọ́wọ́ yín. Kí ni size bàtà ọkọ yín?
42.
42.
Ẹ má pààrọ̀ o.
Ṣé dá yín lójú?
42 ni.
Kí ni tọ̀dọ̀ yín?
Bẹ́ẹ̀ni. 40.
Ẹ nínú ẹ̀yin àtọkọ yín, ta ló máa ń kọ́kọ́ ń bínú jùlọ?
Ọkọ mi máa ń bínú. Ọkọ mi máa ń bínú.
Ọkọ yín máa ń bínú. Báwo lẹ ṣe máa wá ń bẹ̀ ẹ́?
Bẹ́ẹ̀. Mo máa ń kí wọ́n nì. Mo máa ń kí wọ́n.
Ẹ máa ń kí wọ́n.
Ó yá, Ká sọ pé ọkọ yín bínú báyìí ní ìsinyìí, ẹ wá fẹ́ kì í, ó yá, ọkọ yín ti bínú, ó yẹ kì í.
Ẹ kì wọ́n ká gbọ́.
Màá ní àyàndá mi ọ̀wọ́n.
Ẹ má sọ pé màá ní, ó ti ń bínú, ọkọ yín ti ń bínú, ìyàndá ti ń bínú báyìí, ó yẹ kì ìyàndá.
Ẹ kì wọ́n.
Ìyàndá mi ọ̀wọ́n, mọ́ bínú, òróyìn mi nù. Ọmọ afilé owó yin mọ́.
Orí mi.
Abẹ́lé tògùn òòyọ́ olóhùn.
Ọ̀dà, ẹ wo ọ̀rọ̀ sóò ti ń gbọ́ ní ìsìn. Mummy, mò ń bọ̀, mummy. Ẹ yẹ ẹ̀rọ móhùnmáwòrán
Ẹ bá yẹ ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ́mà.
Ẹ̀hẹ́n, ọ̀dà, ẹ ṣe ní ìbéèrè fún ọkọ àtìyàwó Mr and Mrs Abatan.
Ẹ mú kàn gbàdúrà fún wọn wípé ẹ̀wọ̀n tó ń jò yẹn, Ọlọ́run ò ní jẹ́ kó kú.
Àmín, àmín, àmín.
Ọlọ́run á jẹ́ kí gbogbo bára wọn ká.
Àmín, àmín.
Mo sì dúpẹ́ lọ́wọ́ ọmọbìnrin yẹn dáadáa. Mo di ìkókó kan mú nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní òun ò ní ọ̀rẹ́, pé ọkọ òun ní ọ̀rẹ́ òun.
Bẹ́ẹ̀ ni.
Mo bẹ̀ ẹ́ lórúkọ Ọlọ́run kó máa tẹ̀síwájú bẹ́ẹ̀. Torí wípé ẹni abínibí gan ń da ni.
Bẹ́ẹ̀ ni.
Kó má sì yẹ pé abániṣe é, kó má lọ bá wọn ṣe é.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ ṣeun, adúpẹ́dúpẹ́. Ẹ jẹ́ àgbẹ̀tẹ̀lómi.
Ẹ ṣeun mà.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Mo sì fẹ́ béèrè béèrè àmọ́ ẹ jẹ́ àgbẹ̀tẹ̀lómi náà. Mo fẹ́ béèrè béèrè lọ́wọ́ Mr and Mrs. Hello.
Lẹ́yìn ìpele. Ah, bàbá ó jọbẹ̀ Ẹ káàsán sà.
láti Kwara.
Ẹ ṣeun.
Yes, sir. Bàbá, ṣé lè ò ti kún báyìí?
Àbá ọdún 15 náà ní.
Ọdún 15. Ìyàwó mélòó lẹ ní o?
Lágbára Ọlọ́run, mẹ́lòlú ẹyọ kan náà ló lọ́run, Jésù Kristi o.
Ẹyọ kan àbí?
Ẹyọ kan.
Jésù, bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, bàbá wa rówó jọbẹ̀, nínú ẹ̀yin àtìyàwó yín, ẹ má pààrọ̀ o, ẹ má pààrọ̀ o.
Ojú Jésù tó.
Ta ló máa ń sọ wípé mo nífẹ̀ẹ́ rẹ jùlọ? Àbẹ́ ẹ̀ kì í sọ, ẹ má pààrọ̀, ẹ̀ kì í sọ.
Ẹ jẹ́ á mọ̀ tí ẹ bá kí ń sọ.
Torí pé ìyá ọgbà tí mo fẹ́ yàwó mi kò bá nǹkan kan lọ́wọ́ mi, mi tí ì ríṣẹ́ ìjọba. Mi tí ì ríṣẹ́ kankan sí i. Tó yẹ máa ń ká mi láyà, ó sì ń ẹni tí ò bá ṣẹ́ lọ́wọ́ mi, tí ò rí owó, tí ò tí mọ fámìlì mi, ó máa ń jẹ́ kí n fìfẹ́ yẹn hàn sí dáadáa pé ìfẹ́ ló fẹ́ mi, ò ní lọ́pàá kankan nínú ayé.
Ọ̀dà, ẹ jẹ́ n béèrè ìbéèrè yìí, Adépéjú, kí ni Size bàtà ìyàwó yín?
Dókítà.
39 ni.
39.
Ìyàwó yín ò sí ń bẹ̀ yẹn ni?
Àbọ̀ wà nítòsí.
Ìyàwó yín wà nítòsí.
Wọ́n wà rárá, wọ́n ti tòsí.
Àbá sì fẹ́ bá wọn sọ̀rọ̀.
Pè wọ́n dẹ́rẹ́ ní pè wọ́n ní kẹ́ gbọ́.
Bàbá ló jọbẹ̀.
Ọ̀dà, ká sọ wípé ìyàwó yín ń ṣẹ̀ yín tàbí ẹ bá ṣẹ̀ ìyàwó yín, ta ló máa ń ṣẹra wọn jù náà yín méjèèjì?
Ó gbọ́ tó dà pé mi ló máa ń tètè.
Àwọn ọkùnrin ṣá, àwọn ọkùnrin.
Ọ̀dà, ta ló máa ń bẹ̀ra, ta ló máa ń kọ́kọ́ bẹ̀ra wọn?
Ẹ̀yin kan tá máa sẹ́rí èmi tí màá fi bẹ́ẹ̀, màá ní Jésù gbọ̀n láti ṣàkóso mú.
Ẹ̀yin mọ́ Jésù lọ́rùn.
Ẹ mà lágbára o.
Ẹ̀yin mọ́ Jésù
Jésù ló ṣẹ̀ ní abẹ́ yìí. Bàbá yóò jọ.
Wọ́n ti mọ́ lọ́rùn o.
Ẹ má jẹ́ ká gbélébú yòówù ojú bó ṣe yẹ lọ.
Ọ̀dà, bàbá owó jọbẹ̀. Ẹ mo fẹ́ kẹ́ bá a béèrè béèrè tàbí kẹ́ ẹ gbà wọn àlejò wa nímọ̀ràn.
àlejò wa Níyànjú.
Ọ̀rọ̀ wọn dùn mọ́ mi dáadáa.
Ẹ ṣeun.
Béèrè mi ni pé ta ló ní tara títí Ọlọ́run ti dé àwọn méjèèjì?
Ta ló ní tara iṣẹ́ Ọlọ́run náà méjèèjì?
Iṣẹ́ Ọlọ́run.
Èyí máa ẹ ọ̀rọ̀ bàbá sọ̀rọ̀ ti sọ́ọ̀dì aṣọ Bible study. Ta ló mọ ní tara jù?
Ah, Wọ́n ní mọ́mì ni o, Mrs. Olúwakẹ́mi
Àbátọ̀.
Daddy, èmi ti mọ̀ pé daddy ò ní
Daddy gan, àwọn náà lọ́wọ́ fún wọn pé àwọn èrè.
Ẹ jẹ́ bàbá wa.
Àwọn obìnrin náà la máa ń léwájú.
Hello.
Tó bá dọ̀rọ̀ ṣe Olúwa.
Bẹ́ẹ̀ni.
Ta là ń bá sọ̀rọ̀ láti bo?
Hello, ẹ káàsán.
Láti Jẹ́bà. Kí lẹ porúkọ yín? Ẹ jọ ṣe ti lọ́kọ?
Ẹ káàsán, ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Olúwa yóò máa ràn yín lọ́wọ́.
Àmín, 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 àmín.
Olúwa ṣe ń mú wa tẹ̀tẹ̀ mọ́ ara wa yá yìí, ọ̀gẹ̀dẹ̀ tí yóò wà nígbàjẹ́.
Àmín, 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 àmín.
Ẹ ṣe adúpẹ́ púpọ̀.
Ẹ ṣeun. Àmín, ẹ ṣeun mà.
Ààrẹ mọ̀kúnnù ló wà pẹ̀lẹ́yìn náà o.
Àmín, àmín.
Àmín o. Ọ̀dọ̀ ẹ̀jẹ̀ á ṣe báyìí, ṣé ń gbọ́ mi?
Mo gbọ́ yín.
Ẹ̀hẹ́, kí ni size bàtà ọkọ yín?
42.
42. Títí yín kọ́, kí ni size tí yín?
Tí yín kọ́?
38 ní size tèmi.
38.
Eight. Ọ̀dà, lẹ́yìn pé ó jẹ́ 38, nínú ẹ̀yin àtọkọ yín, ta ló máa ń bínú jù?
Ọkọ mi ò bí o.
Wọ́n máa ń bínú. Ọ̀dà, sọ́kọ yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣá?
Ṣọkọ yín wà bẹ́ẹ̀ yẹn?
Ah, ẹ gbé fọ́kọ yín, ẹ jẹ́ wọ́n sọ̀rọ̀.
Ẹ jẹ́ á gbọ́ nǹkan tó bá sọ.
Hello.
Ọkọ mi wà bí ẹgbà.
Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán sà.
Kí lorúkọ yín?
Ọlájídé.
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 Ẹ gbọ́, nínú ẹ̀yin àti ìyàwó yín, ta ló máa ń bínú jù?
Èmi ni mò ń bínú.
Hey.
Àti mo bá gbé mo tí wọn ń bá kiri pé mi mo jẹ̀bi, màá bẹ̀ ẹ́.
Àmọ́ ẹ máa bínú.
Inú mi ti ẹ̀dùn pẹ́lẹ́ máa ń bẹ̀ wọ́n tẹ́ bá ti mọ̀ pé ilẹ̀ jẹ̀bi.
Ọ̀dà, kí ni colour aṣọ tíyàwó yín like jù tó fẹ́ràn? Kí ni colour ìyàwó yín tó fẹ́ràn jù?
Ó like green.
Ẹ mummy, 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 ṣe wà ń bẹ̀?
Mo wà á sísà.
Ṣé lóòótọ́ ni? Ṣé wọn ò parọ́?
Àwọn ọ̀parọ́.
Kí ni colour ọkọ ọ̀yà, kí ni colour ọkọ tí yín?
Kọ́lọ̀ tọkọ yín.
Wọ́n like green, wọ́n like blue, èmi náà wọ́n like green, wọ́n like blue.
Ó yá, who says not plenty?
Very.
Ọ̀yà, ìbéèrè lọ́wọ́ Mr and Mrs Abatan ká tó kù ń bẹ̀.
Ah, ẹ wo, aláyọ̀ ni wọ́n ò wàhálà, ilé wọn ò ní korò láéláé.
Àmín, àmín, àmín.
Gbàdúrà pé ilé aláyọ̀ tí ilé wọn wà yẹn kó mọ wà bẹ́ẹ̀ lọ.
Àmín.
Lágbára Ọlọ́run, wọn ní mọ̀ korò nínú ayé.
Àmín, àmín.
Ọmọ aláyọ̀ lọ́lọ́run sì mọ̀ fi ta wọ́n lọ́rùn.
Àmín o.
Àmín, àmín.
Àmín o.
Tó wá dùn pé ìyàwó yẹn kì í ṣe àwọn tó ń sọ̀rọ̀ débi pé wọ́n tó tó ọ̀sẹ̀. Àìmọye àwọn ọ̀rẹ́ tó lé ká.
Bẹ́ẹ̀ni.
Tó padà gbọ̀kọ́ lọ́wọ́.
Ọkọ bẹ́ẹ̀ ni, wọ́n ti ẹ̀kú gbèrè báyìí.
Èmi tí wọ́n bí mo ṣe wà yìí, mo ti wọlé ọkọ mi ti tó kọ́kọ́ sí iye àti ìlọ́rẹ̀ẹ́ o.
Bó lẹ ṣe wá ń ṣe?
Wá pẹ̀lú ọkàn mi.
Ẹ bó lẹ ṣe ń ṣe?
Ọlọ́run ló bá wa ṣe èrè bákan lè ṣe nǹkan lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run ló bá wa ṣe o.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ilé aláyọ̀.
Ilé aláyọ̀ yóò ní dìbànújẹ́.
Lágbára Ọlọ́run.
Àmín.
Mr and Mrs Abatan, mo fẹ́ béèrè ìbéèrè yìí lọ́wọ́ yín kó tó di wípé yín tó gbé pè mí. Ẹ má mọ̀ wọ́n pé ẹ lè parọ́.
Ah, irọ́.
Nínú ẹ̀yin méjèèjì, ta ló máa ń sọ pé, "Ah, mo nílò kinní yẹn"? Ẹ ti mọ kinní yẹn ó máa ń tètè ní pé ẹ jẹ́ á lọ bẹ́ẹ̀dì.
Orí pápá.
Ẹ jẹ́ á lọ gbá bọ́ọ̀lù.
Ọ̀gá adé ni.
Jẹ́sọ̀.
Àgbẹ̀jẹ̀ mi sára kù.
Wọ́n ní òfin ní timetable.
Pẹ̀lú ẹ. Timetable. Mi ò èmi náà fún timetable gbà tó máa gbé tí màá mú wálé tó máa fi jẹun.
Ẹjọ́.
Owó kálukú ipa ẹ̀. Owó kálukú tún ṣàpá tiẹ̀.
Mrs Olúwakẹ́mi Àbátan, ẹ má parọ́, ẹ má parọ́, àmọ́ mi sọ pé kẹ́ ẹ ṣáìdì ọkọ yín náà. Tẹ́ bá wò dáadáa, ṣé wọn kì í pín lẹ́mìí lórí pápá àbí géèjì ẹ̀ ló jẹ́? Ẹ má tìjú.
Géèjì ẹ̀.
Géèjì ẹ̀.
Ẹ sọ pé géèjì ẹ̀ ni ẹ kì í sunkún, ẹ kì í sunkún.
Ìyá tó lè tó gbóná lẹ́gbàá.
Ọmọdé wà lórí ètò. Ọmọdé rèé.
Lórí pápá làṣẹ ìwọ lọ́wọ́ ọmọdé.
Orí pápá.
Pé bóyá tó máa ń gbá bọ́ọ̀lù. Ṣé bẹ́ẹ̀ máa ń gbá bọ́ọ̀lù nulẹ̀?
Bọ́ọ̀lù yẹ òkè ó ti yé mi.
Wọ́n máa ń gbá bọ́ọ̀lù náà mú.
Aláfẹsẹ̀gbá.
Aláfẹsẹ̀gbá, ẹsẹ̀ ni, ẹsẹ̀ ni à ń sọ.
Ìbéèrè ti tèmi. Bàbá olórí ilé, bàbá bùkátà.
Kó tó di pé ó béèrè.
Ìpè tó wà bẹ́ẹ̀ jẹ́ pípé.
Ìpè pọ̀ ń bẹ̀ àwa là. Hello. Hello.
Hello.
Hello.
Ẹ kúrọ̀lẹ́.
Ó ṣọwọ́ obìnrin. Tá là ń bá sọ̀rọ̀ láti bo? Tá là ń bá sọ̀rọ̀ láti bo? Àbà, hello.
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 Ẹ̀hẹ́n, kí lorúkọ yín o?
Hello ma.
Ẹ yí
ẹ̀rọ móhùnmáwòrán wọn lẹ̀, nǹkan tó fà á nìyẹn.
Hello.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Yes sir.
Ẹ ṣeun sà.
Tá là ń bá sọ̀rọ̀ láti bo?
Ẹ jẹ́ bá yín ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀ sà.
Yes sir.
Ọba nílé sọ̀rọ̀ láti Niger State o.
Ẹ ṣeun bàbá. Bàbá, ẹ bá yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ pátápátá tàbí kẹ́ ẹ kúrò ńbẹ̀.
Ká lè gbọ́ yín yékéyéké.
Tọ́ ẹ bàbá, ẹ ti níyàwó sà gẹ́gẹ́ bí kábíyèsí?
Ilé rẹ̀ tẹ̀.
Ilé ti
Yóò tó bí mélòó ẹ̀yin gẹ́gẹ́ bí kábíyèsí?
Ẹ mọ tẹ̀tẹ̀ wọ́n ní méjì náà ni.
Kò tí pọ̀.
Ẹ ṣẹ̀ṣẹ̀ wọ̀ ọ́, ìyẹn ni pé ẹ ṣì ń lọ sí i.
Kí la wí?
Mo ní ẹ ṣẹ̀ṣẹ̀ wọ́n ní méjì, yẹn ni pé ẹ ṣì ń lọ síwájú sí i.
Ẹ ti dáwọ́ dúró. Kábíyèsí ò gbọ́ wa.
Hello.
Kábíyèsí bọ́ àbí bá ní sí mọ́ lọ.
Bàbá, ẹ tó ọmọ ọdún mélòó báyìí?
Ẹ mo ṣẹ̀ṣẹ̀ wá bí ọmọ 50 ọdún àti nǹkan díẹ̀ náà ni mo ṣẹ̀ṣẹ̀ wá lórí ìgbádùn ayé náà ni.
Ẹ ti bẹ̀rẹ̀. Àwọn bàbá ò fẹ́ ṣẹ́fẹ́ o.
Ọ̀dà kábíyèsí, kábíyèsí ni wọ́n.
Bẹ́ẹ̀ ni ọba.
Mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ọ̀dà mọ̀gbọ́n yín o.
Kí ni sáìsì bàtà ìyàwó àkọ́kọ́ yín? Kí ni sáìsì ẹlẹ́ẹ̀kejì? Ẹ má pààrọ̀ o.
Ẹ má gbé fúnra o.
Kò sí rọ́ bẹ́ẹ̀ mẹ̀kúnnù. Ẹ̀wọ́n àkọ́kọ́ mi sáìsì bàtà wọn 39 ni.
39.
Ẹlẹ́ẹ̀kejì bó wà ló 42, wọ́n máa ra 43 fún wọn.
Ẹ jọ̀ọ́, ṣé ìkan lára àwọn ìyàwó yẹn wà ń bẹ̀ níbi tẹ́ wà yìí?
Ẹ̀yálé wà lọ́dọ̀ mi bì.
Ọ̀dà, ẹ bá gbé fóònù fún, ẹ bá gbé fóònù fún wọn.
Ọ̀dà ẹ̀jẹ̀ gbé fún àwọn náà nì.
Hello màmí.
Kíkiri náà.
Olórí.
Hello màmí.
Hello, sir o.
Ẹ káàsán.
Ẹ bá wa dárúkọ yín fáwọn aráalé.
Ẹ kú ètò.
Ẹ ṣeun mà.
Ẹ kú ètò sá o.
Yes ma.
Ẹ dárúkọ yín fáwọn aráalé.
Yes, sir o.
Ẹ dárúkọ yín fáwọn aráalé.
Orúkọ mi ni Rebecca.
Rebecca kínni? Rebecca kínni?
Kí lẹ sọ sà?
Rebecca kínni? Báyà Rebecca Olúbáyọ̀ ni àbí Rebecca Ọlámídé?
Oyèdìjì.
Oyèdìjì. Ẹ dáàdì ti parọ́ mọ́ yín gbà tẹ́ ẹ̀ sí nílé.
Àwọn ò parọ́.
Wọ́n ní size 39 ní bàtà yín.
Nítorí 39 ni.
Ẹ jọ̀ọ́, kí ni size bàtà dáàdì?
Dádì 42.
42.
Ẹ má pa, ṣé ẹ ti ra bàtà fún ọ rí?
Kí lẹ sọ mà?
Ṣé ẹ ti ra bàtà fún dádì rí?
Mi ra bàtà àmọ́ mo mọ sáìsì wọn.
Bó o lẹ́sìn.
Àwọn sì ti ra bàtà fún yín rí nínú ọ̀rọ̀ tó sọ.
Ọ̀dà, ẹ gbé fóònù fún dádì padà. Ẹ gbé fún bàbá padà, ẹ gbé fóònù fún bàbá padà.
Ókè òní.
Ẹ ṣeun, ẹ ṣeun mà.
Ààrẹ mẹ̀kúnnù.
Kábíyèsí bàbá.
Èrè o.
Ẹ jẹ́ ń béèrè ìbéèrè ẹyọ kan tó kùn yín lọ́wọ́ yín sà.
Lọ́dọ̀ àwọn ọkọ àtìyàwó.
Ẹ.
Ṣé èmi ní béèrè béèrè àbí wọ́n béèrè béèrè lọ́dọ̀ mi?
Èmi fẹ́ béèrè béèrè lọ́wọ́ yín ni.
Ọ̀dà mo fẹ́ gbọ́ sà.
Ẹ ṣeun. Ẹ̀yin fúnra ara yín, báwo lẹ ṣe ń ṣe é tí kọ́nù-kọ́rọ̀ ò fi sí láàrin méjèèjì?
Bẹ́ẹ̀ ṣe ń ṣe déédéé.
Ààrẹ mẹ̀kúnnù. Bọ́lá bá pẹ̀lú ẹ̀dá kò dúró àrà tí ò lè dá. Ọlọ́run ló pẹ̀lú mi. Lọ́rọ́ jagbára mi lọ. Ọlọ́run ló pẹ̀lú mi.
Torí kìí tí òye mi, ẹ̀mí mi gan ò gbé Ọlọ́run lọ́wọ́.
Ẹ̀yin náà lọ ṣe bẹ́ẹ̀ mi yóò.
Àbí ẹfẹ̀mí lọ́lọ́run lọ́wọ́.
Ẹfẹ̀mí lọ́lọ́run lọ́wọ́, Ọlọ́run wá jẹ́ Mr. Dẹ̀mímú Dẹ̀mímú.
Bẹ́ẹ̀ni, Torí irú tó ṣe mí, tó ṣe ààrẹ mẹ̀kúnnù, tó ṣe mí tí mo fi dolóbìn méjì.
Ó dáa.
N ò tí ì tó ẹni tí níyàwó lẹ́kọ̀ọ́ tí ní méjì ni wọ́n fẹ́.
Ajápá tilẹ̀ lẹ ti pinnu rẹ̀.
Nígbà mo bára nínú ẹ̀kejì bí àlá ní ṣe mí. Ọlọ́run ràn lọ́wọ́ mọ́ láti.
Ọlọ́run ní kúrò lẹ́yìn yín o.
Àmì o, ẹ Mr. Abatan, ẹ ní lálàá o, ẹ ní ṣe mistake bára yín o. Ẹ ìgbà yẹn lẹ máa mọ̀ wípé Mrs. Abatan wọn burú.
Àwọn kan ti ń gbàdúrà yẹn sínú pé Ọlọ́run jẹ́.
Ọ̀dà bàbá, ṣé ẹ ní ìbéèrè fún Mr. and Mrs. Abatan ká tó kó mbẹ́?
Kílẹ̀ wí ká
Ṣé ẹ ní ìbéèrè fún wọn? Ṣé ẹ ní ìbéèrè fún wọn?
Ẹ mo ní béèrè tí mo fẹ́ béèrè lọ́dọ̀ ọkọ àtìyàwó.
Ẹ bá wa bí wọ́n ní béèrè.
Ọ̀ya, ní pápá ìbéèrè.
Ọkọ àtìyàwó, ẹ̀yin méjèèjì, ayé wò yín lónìí, wò ní wò yín láwò tó.
Àmín, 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 àmín.
Ẹ jáde sáyé lónìí, ìṣòro tí máa dé báyé yẹn pé àbámọ̀ ti wá sí gbangba kò ní dé báyé.
Àmín o, àmín o, àmín o, ẹ ṣeun.
Ọlọ́run ó fi gbogbo nǹkan yóò fi rọ̀ yín lọ́rùn.
Àmín, àmín, àmín.
Àsìkò tá inú wa dùn torí ọ̀pọ̀lọpọ̀ ìdílé lọ́láyọ̀ bí a ṣe ń wò yín lórí atẹ́gùn yìí.
Ẹ ṣeun, adúpẹ́.
Ìbéèrè tí mo wá ní fún ìyá mi ni wípé bí bàbá ṣe fi ọwọ́ lẹ́rán tí mo ṣe ń wò wọ́n yẹn, ó dàbí àyípé kinní kan wà níbi ẹ̀gbẹ́ ẹ̀kẹ́ wọn, mo fẹ́ kọ́ bá fẹnu wọn kọ́ bá fi mú kúrò.
Wọ́n ní wọ́n dàbẹ̀ pé kinní kan bẹ, ẹfẹnumú kú, ẹfẹnumú kú, ẹfẹnumú kú. Ẹ ṣeun ẹ Mr. Abatan, a ti fẹ́ máa lọ. Ẹ wo ètè wọn níbi àárín báyìí.
Ẹ ó dà pé
kinní kan pupa ń bẹ̀, ó pupa ń bẹ̀.
Kí n lọ kí n.
Ẹ yọ kinní yẹn kúrò bẹ̀.
Ẹ yọ kúrò.
Ẹ yọ, ẹ yọ, ẹ yọ, ẹ má jẹ́
Ṣáà jẹ́ lọ, kí ló ṣe?
Are you shy for us?
Gbági.
Ẹ bá a dágbére fáwọn ará ilé, àkókò ti lọ. Ẹ bá a dágbére.
Ẹ̀yin aráalé, àdúpẹ́ o, ẹ ṣeun wá o, ẹ ṣeun, ojú tẹ fi ń wò wá ò ní fọ́ o.
Àmín, àmín.
Àwọn ọlọ́tọ́ dẹ̀ wá ń bì tán mú wa wá síbí, gbogbo nǹkan tẹ́yìn náà bá fẹ́ lágbára Ọlọ́run, ẹ máa rí o.
Àmín. Ọ̀dà, ẹgbà láti ìkànnì Kaftan Tọ̀dọ̀ tí tọ̀dọ̀ tí ní.
Kaftan TV Yorùbá. Tí gangan méjì ni.
Ẹ máa pèsè méjì.
Méjì.
Ẹ máa gbé gbogbo ẹ̀.
Ẹ̀yin náà ẹ máa gbé gbogbo ẹ̀. Ọ̀yà, ẹgbà tí náà láti ìkànnì Kaftan TV
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ jẹ́ wa, ẹ ṣeun, adúpẹ́ dókítà.
Ẹ dágbére.
Ẹ̀yin ará ilé, àníírí jù báyìí lọ lórí ètò Ìrírí Ìfẹ́ fún ètò ọjọ́ ayẹyẹ olólùfẹ́ títí ọdún tó ń bọ̀ tá a tún máa pàdé lórí ètò yìí. Tó bá yìí ṣeé ṣe, a lè sọ di ọ̀sọ̀ọ̀sẹ̀, ká máa ṣe lọ́sọ̀ọ̀sẹ̀, ká máa gbé lọ́kọláya wá sórí ètò. Títí ìgbà náà tá a tún pàdé, orúkọ mi ni Adépéjú Adégbìtẹ́, ọmọ wọn nípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí. Mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn àlejò wa lẹ́ẹ̀kan sí ilé ayọ̀tẹ́filé sínú ọ̀lẹ́ òbá lágbára Ọlọ́run. Ẹ̀yin aráalé, ó dìgbà.
Ǹjẹ́ títí ìgbà míì tá a tún máa pàdé lágbára Ọlọ́run, agbé ṣetán relé ìdárò, àlùkò wa ṣetán relé ìkòsùn, lékèlékè wa ṣetán relé ìkẹfún. Samuel Olúbáyọ̀ Ọlámídé MC tó gba skiyaski miskiyaski yàgbà yaski, entertaining, refreshing and tantalizing. Adúpẹ́ lọ́wọ́ yín, Mr and Mrs Abatan. Ìbànújẹ́ ò ní wọnú lé lágbára Ọlọ́run. Iléeṣẹ́ Kaftan Television náà ò ní bàjẹ́. Ẹ máa tẹ̀síwájú láti máa wò kàn ní Kaftan Television.
Ó dàbọ̀.
Ìrírí Ìfẹ́, àkànṣe ètò fún ayẹyẹ àyájọ́ olólùfẹ́. Ìrírí Ìfẹ́, àkókò láti fi ìfẹ́ hàn sí àwọn olólùfẹ́ wa. Ìrírí Ìfẹ́, ìgbésẹ̀ láti ṣàwárí àtúnṣe ìfẹ́ tó ti sọnù. Ọjọ́ Ajé, ọjọ́ 14 oṣù kejì ọdún 2022, láti agogo 2 sí 3 ọ̀sán péré lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ààyè tó rẹwà. Ìrírí Ìfẹ́, ṣàwárí ẹni bí ọkàn rẹ. Ẹ ké sálára, ẹ ránṣẹ́ sájèrò, ẹ má gbàgbé ọ̀rọ̀gún àga pé ọjọ́ Ajé Monday, ọjọ́ 14 oṣù kejì làkànṣe ètò yìí yóò wáyé. Àǹfààní sì wà fún yín láti sọ ìrírí ìfẹ́ yín lórí ètò Ìrírí Ìfẹ́, ṣàwárí ẹni bí ọkàn rẹ.